Ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, ìjà justice for Mohbad yìí, I don't hate anybody. Bí bó ṣe yé mi sí ni mo ṣe ń ṣe. Tó bá di ọ̀la tíjà bá tán, ìyẹn ò sọ pé marimu mi máa tánù. Ìyẹn ò sọ pé anybody tó wà involve nínú ikú Mohbad àti sọ tiwa àti fi òótọ́ wọn sáwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn ará àgbáyé tó ń wò wá. That is my mission. Am I communicating now? That is not the bone of contention.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ibi tó bá ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìkànnì Ọ̀pá TV lẹ já sí, ibi tá a ti promise yín pé a máa fún yín ní ìròyìn yàjóyàjó, ìròyìn kánmọ́nkóbó. Tẹ́ ẹ bá gbàgbé, a ti sọ pé a ní jẹ́ kí tí dí sí nǹkan kan tó ń lọ ní àwùjọ wa. Fọ́nrán tí màá wá fún yín lónìí, ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí. Fún ẹ̀yin tó jẹ́ pé ìgbà kan lẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Ọ̀pá TV, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, kẹ́ ẹ sì bá wa tan notification bell yín so that kó máa ta yín lólobó anytime tá a bá mú ìròyìn yàjóyàjó, ìròyìn kánmọ́nkóbó fún yín. Ẹ wo, ẹ gba fọ́nrán tí mo mú wá fún yín lónìí, kẹ́ ẹ tún gbé yẹ̀wò. Ẹ ṣé gan.
Contention now. The bone of contention is there is this viral video that was going about yesterday regarding Mama Mohbad àti Àdúrà àti àwọn ọmọ méjì tó pè ní ọmọ Blessing. Am I communicating? Mo fẹ́ jẹ́ kẹ́ disregard the video yẹn bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Olórí burúkú àwọn family, àwọn apọkọjáyé group, àwọn ló lọ ṣe fídíò yẹn. It was a planned video. I am telling you for free now. It was a planned video. Ṣé rántí pé ní last week wọ́n sọ pé ìyá Mohbad nídìí owó ilé? Ṣé rántí? Wọ́n sọ pé wọ́n ti lé bọ́ta nínú ilé tó ń gbé. Ṣé rántí tí mo fi bọ́ta pé ẹ má dáwó fún o? Ṣé rántí tí mo sọ pé ẹ má dáwó fún o? Last week ó ti lọ gbalé o, mi ìmọ̀ ibi tó gbalé sí. Ṣé rántí mo ló ti lọ gbalé pé even gan ìgbà tó fẹ́ lọ fún Wùnmí ní lẹ́tà kó fi provide rẹ̀ fún DNA, ìgbà tó débẹ̀ tó béèrè Àdúrà, bí Àdúrà sọ new address Wùnmí fún wọn, wọ́n dé Àdúrà lọ bá mọ́mí ẹ̀ tó ilé tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà. Ṣé ń gbọ́ mi now? Ibi tá ti máa mọ̀ pé wọ́n act script yẹn ni. Báwo ló ṣe máa gbé fídíò sójú èèyàn straight? Ṣàbẹ̀ pé kò ṣe pé nìyẹn pick fídíò, kò pick picture yẹn ní corner, kò pick ẹ̀ níbi tó ti ní rí, ó dúró sọ̀kan wọn ni. Ẹ bá mi mú yẹn dání, number one. Number two, ìgbà tí ìyá Mohbad fẹ́ rìn tó rìn lọ síwájú fídíò yẹn, ẹni yẹn pa. So definitely it was all a acting attempt. And from the reliable source, somebody inbox me. Phone mo ń bọ̀, ẹ jẹ́ kí n wò. Mo ní inbox yẹn bí tí màá kà fún yín sìn. Ẹnìkan wà nínú ọjà yẹn lánàá ọgbà tó ṣẹlẹ̀. Màá kà nǹkan tó sọ fún yín, màá kà fún yín. Ẹ fún mi one minute. Mo ń bọ̀, ẹ hold on. Okay, Yeye Judy, I'm going to talk about it as well. Yeye Judy, don't worry. Yeye Judy, you see those women's group, they are manipulative miscreants, manipulative fools, bunch of lunatics. Ibi tó manip, ẹ má worry, I'm going ma mo fẹ́ sáré ka ẹnìkan inbox mi ládọ̀ọ́ tí kinní ẹ ṣẹlẹ̀. Ẹnì yẹn wà nínú ọjà yẹn, ó dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Mo ń bọ̀, mo fẹ́ kà fún yín ni kó bá yẹ pé Bukky make it, ó make it up. Ẹ hold on, ẹ hold on, ṣe ti gbọ́? Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà bá mi hold on, ẹ má bínú, ẹ má bínú o. Mo fẹ́ ka message tẹ́ni ẹ send sí mi. Ó ti jẹ́ kí n tètè bọ́ta ṣe fídíò yìí, but mo ń ṣe àwọn findings kan ni. Mo ń bọ̀. Òò, tíyàn bá nídìí nǹkan lílé máa máa ṣe yánmọ̀yánmọ́. Kí ló ń ṣe kíní ìsìn? Please bear with me. Ẹ jẹ́ kí n. Now, yes, message yẹn ni. Good evening, sis. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Ẹni tó send message sí mi yẹn ni. Ó ní, "Good evening, sis. A kú ọdún o. Ìyá Mohbad is now living in Ota. I saw her in the market yesterday with my two eyes. As a matter of fact, there was somebody recording them. They were talking to that person ní pé ṣó ti ṣe tán, ṣó ti ṣe tán.
The person, I didn't even know. I thought pé ẹni yẹn sọ pé I thought they were trying to make a video to send to somebody. Ṣé ń gbọ́? But it was later when I saw the video online. That was when I remember that no, there was somebody that they knew there that was recording them. Why are Wunmi's supporters putting out different narrative? I saw Mama Mohbad. I didn't even know that the boy and the two children, the boy is Adura and the two children are Ibukun's children. But I know Mama Mohbad because I have seen her severally on social media. I saw her with my two eyes, with the person recording and the person they called Adura and the two children. Now, sis, truthfully, Iya Mohbad look like Ebina Ọlọ́run gbọ́. That was the message. Now, kí ni mo fẹ́ fàyọ? Kí ni Wùnmí àti àwọn tó ń ṣe kíní ṣọ́ fẹ́ kú ni? Ṣáyé wọ́n fẹ́ bàjẹ́ ni? Can you see the length they are all going just because you want to put different narrative to people out there? Ṣáwọn people yóò ro àtúbọ̀tán ni? Náà ẹ jẹ́ kí n sọ̀kan tó ṣẹlẹ̀ fún yín. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, ṣe rántí pé ó bọ́ta ní last week tó gbé account ẹ̀ sílẹ̀ tó sọ pé kó dáwó fún ìyá Mohbad? Ṣe rántí? Ṣe rántí pé mo bọ́ta, mo sọ fún yín pé kẹ́ má dáwó yẹn, ipe owó wo ló fẹ́ dá? Number one, tútù fún yẹn, prophet kan tó like social media báyìí tó máa ń ṣe fake miracle, ó fún ó gbé 10 million fún wọn jọ tó lọ. Senator sex shop, ó gbé envelope fún wọn gbà tó lọ. Having said that, donation tó dá sórí GoFundMe, ẹ bá mi pè àwọn failed actress méjèèjì, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó, ẹ bá wa pè wọ́n. Owó tó ń dá sí GoFundMe, ta ló kó fún? Now, ṣé gbogbo yín rántí pé wọ́n ní kó dáwó fún ìyá Mohbad tí mo fi cast wọn pé ẹ má dáwó ilé tó fẹ́ gbà yẹn, wọ́n ti gbà á? Ṣe rántí? Ṣe rántí pé mo sọ bẹ́ẹ̀? Now, kí ni mo wá fẹ́ sọ? Ìgbà tó rí pé yẹn ò work, wọ́n wá ní kó lọ act. All what you saw yesterday was acting. Please, I will implore every one of you. I beg you in the name of God. I have been on this social media for decades, over 15 years. Yeah? When I'm making my video, if not because of Mohbad's death, tí ò bá ṣekú Mohbad, kò sẹ́ni tó ń jẹ́ Wunmi's family. Àmọ́ Mohbad gan, àmọ́ àwọn family wọn. Mo kàn put eléyìí fún yín ni o. Mo fẹ́ sáré sọ nǹkan kan sìn. Èmi ti wà nínú game yìí for donkey years. I've been bullied. They've done a lot of things to me. Yeah? So when you come online, when I'm making a video, when you're now telling me one non-entity, one liar, one hypocrite called Onípọ̀nmọ́, kẹ́ wá sọ pé ó ń ṣe show fún mi, you are disrespecting me. You are disrespecting me, please. You will not see me coming out to respond to lunatics. The only time Mama fi wọ́n pa ni. But when I'm making a video now and you are telling me Karimo is online dragging me, and rubbish me nìyẹn now. Ah ah. Karimo, ẹ wá ń sọ fún mi. Ó máa jẹgba ìnáwó ó ti jẹ́ kẹ́ mọ̀. Ó bú mi, kò bú mi, ó máa jẹgba. But when you now come online to be telling me she's dragging me and disrespect me and rubbish me and fi mí wọ́lẹ̀. Ah ah. Ṣé tàì fi ni pé ní tàì fi yan pé yan ní? Ẹ gbọ́ ni BJ, èèyàn kan tí gbogbo ayé pè ń people. Ìdààmú social media. Ẹ gbọ́ ni. Ẹ wá ní Kàrímọ́, wèrè tó fẹ́ fi mí kọ́rọ̀ sọ. Ẹ Kàrímọ́ ẹlẹ́nu irú, ẹlẹ́nu irú. Ìyẹn lẹni kémi máa dá lò. Ó máa máa jẹgba lójoojúmọ́ lọ́wọ́ mi. Because she's been busted, she's pained. So don't come online and tell me Karimo is insulting me. No, you are disrespecting me.
Ah, èmi ò ń dá wọn tí ò lógo lóhùn, mi ò ń dá wọn non-entities lóhùn, mo ń dá wọn wèrè lóhùn. I choose my battle and my battle is Wunmi. Wunmi kó lọ ṣe DNA, kí Wunmi dẹ̀ sọ fún wa nǹkan tó pa Mohbad. That is my mission on this platform. Ìjọ tí Wunmi bá ti sọ, ìjọ tí Wunmi bá ti sọ, mo end justice for Mohbad nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ṣé Kàrímọ́ tó fẹ́nu ara ẹ̀ sọ pé òun ò mọ Mohbad until 6 months kí Mohbad tó kú, kí nìyẹn wá fẹ́ sọ? Mo ti káàsì ẹ̀ nínà òun ṣe mí, òun gbà mí, ó wá sọ̀rọ̀ family ẹ̀ fún mi, mo wá tó ẹ láṣìírí, ẹ wá ló ń ka. Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Please don't talk about, don't tell me she's insulting me. Ó ti jẹ́ kẹ́ mọ̀ pé ó máa jẹgba eventually. Ó ti jẹ́ kẹ́ mọ̀. Ẹ má worry, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ṣé ń gbọ́ mi? Thank you, Yeye Judy. I'm focused. Ṣé rí gbogbo àwọn non-entities, àwọn wèrè, àwọn olórí burúkú àtàgbàtọmọdé tó ń sunkún kiri yẹn, they are distractors. And by now, ó jẹ́ kẹ́yìn followers mi kẹ́tì mọ̀ pé I don't get distracted. I'm a focused person. Let anybody talk, let anybody say anything, let them bully me as long as they want. I don't want to be distracted. Ó ti jẹ́ kẹ́ mọ̀ yẹn fún mi. Ìgbà wòlíì olè yẹn náà, ṣe rántí? Gbogbo wọn distract mi, wọ́n ń bú mi lọ́tún lọ́sì. Did you see me listening to them? No, I focused on ẹ tí mò ń pè lólè. Let them rant for all I care. Ariwo ọjà ni. Mouth na servant o. You can send your mouth to anywhere o. Exactly, olórí. I will never be distracted. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, ṣé gbogbo yín rántí pé mo sọ pé kẹ́ má dáwó ń jọ yẹn? Mo cast wọn, mo sọ pé ó lè ní wọn. Ṣe rántí? Now, wọ́n wá wò pé kí náà tún máa ṣe. Ṣe rí ìyá Mohbad tó ń gbé ẹrù ńbẹ̀ yẹn? Bàbá ńlá acting ni. Ẹni tó rí wọn lánàá ló wá sọ fún mi tí mo ti kà fún yín. Ó lóun wà ń bẹ̀ pé ọ̀kan record lóòótọ́, wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀ pé ṣó ti ṣe tán, ṣó ti yé yín? Wọ́n bá sọ̀rọ̀ pé ṣó ti ṣe tán. Ẹ̀rí pé wà tí Mohbad, she was walking into that person, ẹni yẹn sáré cut camera. Èmi náà dẹ̀ padà lọ́mọ lọ́wọ́ lóòótọ́. Ó lóun wà ń bẹ́ẹ̀, ó ní wọ́n ń bára wọn sọ̀rọ̀. Ó ní òun kọ̀ wò pé ìyá Mohbad lòun dámọ̀. Ó lóun ò kí o. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò kí o. Ó lóun ò kí o. Ó lóun kọ̀ wò pé, ó ní but òun ò mọ̀ bí àdúrà àbí ọmọ ìbùkún làwọn people yẹn until ìgbà tó wá sọ lórí internet. Ó ní but òun fi kò ṣe bóun mo kà fún yẹn. Ó lóun fi kòrókòró àìsí òun rí ìyá Mohbad tó dẹ̀ ń bẹ́ẹ̀ tó ń record sọ̀rọ̀. Now, wọ́n wá gbé síta, wọ́n wá sọ pé èmi náà ó mú mi omi ní parọ́ o, because èmi ní human feeling. Ìgbà tó gbé kíní ẹ̀ síta lánàá, I was devastated. Ọ̀rẹ́ mi tó send ẹ̀ sí mi gan, ó lóun ó ń sọ fún mi pé òun mọ̀ pé ká ní ẹ mọ account ìyá Mohbad ni BJ, mo mọ̀ pé ó máa fowó síbẹ̀. Mo ní báwo ló ṣe mọ̀? Mo ní mo feel touched. Mo ní bó ṣe ń ṣe mí gan, ó dàbí kí n pè òun àti bàbá, kí n bẹ̀ wọ́n kàn jọ kọ́ faramọ́ fara wọn mọ́ra láti wá justice. I was touched. I was really down at work yesterday. Ṣóyẹ yín? Picture yẹn dùn mí gan until nǹkan tó wá bring ara mi sókè, until when that lady inbox me. Mo tiẹ̀ mọ̀ bí ọkùnrin àbóbìnrin because kò lójú, faceless profile ni, until tó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó ní Sango Ọ̀tà ni ìyá Mohbad ń gbé sìn. Sango Ọ̀tà, sorry, Ọ̀tà, yes, òun náà ní Sango Ọ̀tà, Ọ̀tà. Ṣé ń gbọ́ mi? Now, ẹ wá mọ̀ bí tí mo ti wá mọ̀ pé exactly why tí àdúrà ò ṣe gbé ẹrù yẹn. Wọ́n wá ní kókó pálí noodles, kókó gbogbo ẹ̀. Ọlọ́run ò ní fire fún yín, ẹ̀yin olórí burúkú, ọmọ àlè játijàti tẹ́ ń support ìwà àbàjẹ́ ní society. Ọlọ́run ò ní fire fún yín. Now, ẹ jẹ́ kí wọ́n tún gbé yín débẹ̀. Ibi tẹ́ ti máa ń rọ̀ mọ́ pé o lè máa láwọn èèyàn. Ẹ jẹ́ kí n tún kà kọ́kọ́ fún yín. Àná lè ló lè máa jẹ́sẹ̀ ẹlẹ́dẹ̀ ẹ̀gàn. Gbogbo wa la mọ̀ antecedent ẹ̀ lórí social media. Àbẹ́ ìrántí? Ẹ dúró, mo fẹ́ kà kọ́kọ́ fún yín náà ni o. Mo ń bọ̀, ẹ ṣáà hold on, ẹ má bínú o, ẹ má bínú sí mi. Mo fẹ́ kà kọ́kọ́ fún yín ni. Now, mo tún ẹ má wò ó, ẹ ní sùúrù o. Ẹsẹ̀ mi òfófó ò ní pa mí. Mo fẹ́ kà kọ́kọ́ fún yín ni. Kí ló tún ṣe léè tó hangi? Èṣù mà ti jẹ̀bi kẹ́. You will learn, you will learn the hard way. Yeah, mo tiẹ̀ tí celebrate pàdí mi.
Ẹni sùúrù, ṣẹgbọ́ kíní yìí ó hang. Mo fẹ́ ka nǹkan kan fún yín náà ni. Ẹ jẹ́ kí n sáré refresh ẹ̀, mọ́ bọ̀. Ẹ jẹ́ n restart now. Ibi tẹ̀tí wọ́n mọ̀ pé olè ni wọ́n, ẹlẹ́dẹ̀ Ọlábànjí olè, gbogbo yín lẹ́mọ̀ àti sídẹ̀ǹtì ẹ̀ bíi ká jalè alọ́kó lóhun kígbe ni. Ìgbà tó wá gbé fídíò yẹn síta, ó wá lọ screenshot nǹkan tó kọ sórí fídíò yẹn. Máa kà fún yín, máa kà fún yín sí yo. Ẹni sùúrù, mo ń refresh phone yẹn lọ́wọ́, máa kà fún yín, ṣẹgbọ́. Ẹni sùúrù. Mo wá ẹ wò tí bá ka kíní ẹ̀ fún yín, ẹ fẹ́ rẹ́rìn pa. Mo wá ní àbájọ, àbájọ. You know these people, they are evil. They are evil from the pit of hell. How dare you do that? Ìtorí àwọn èèyàn ò dáwó mọ́. Ṣe rántí pé Kàrímọ́ nínú message tó fílẹ̀ nínú inbox mi, ó sọ pé àwọn èèyàn ò dáwó mọ́. Gbogbo èyí tó ń sọ pé gbà tí Wùnmí ṣépè làwọn èèyàn help ẹ̀, ẹ gbé síta kárí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú táyé ti kẹ̀yìn sí Wùnmí, ayé ti kẹ̀yìn sí ẹ̀. Àwọn tó ń support ẹ, àwọn tí ò lálùbáríkà, àwọn apọkọjáyé bíi tiẹ̀ ní Wùnmí. Until tó bá sọ nǹkan tó pa Mohbad, tó bá dẹ̀ sọ fún wa ẹni tó ní ọmọ, èmi mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Let heaven fall, Mohbad kọ́ ló lé ọmọ. Kọ́ mú ìbọn báyìí, kọ́ mú sí orí mi, màá máa sọ fún wọn pé ẹ pa mí, tẹ́ bá máa pa mí sẹ́, Mohbad kọ́ ló lé ọmọ, because you have conducted a secret DNA. Èmi dẹ̀ gba mi ní result physically. Gbogbo bó ṣe lọ sọ́dọ̀ solicitor yẹn, tó wá kó swab ẹ̀ ń bẹ̀, tó mú lọ hospital, everything back to back ni mo ti sọ lórí social media yìí, and the result came out negative. Wùnmí, Mohbad kọ́ ló lọ́mọ. I challenge you, be challenge Ìbàdàn, I challenge you. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà tó ti ń sọ̀rọ̀, o bọ́ síta sọ pé irọ́ lọ́pàá, ọmọ ò ṣe DNA o? Ó wá ń sunkún asunkún rojọ́, ilé ló ń tú. Àpọ̀kọ̀jayé, àjẹ́, ìkà, ó lè ó lè òrógùn ológun dàyàdé. Òun nìyá ò ṣiṣẹ́ kó bógún lẹ̀, òun nìyá ò ṣiṣẹ́ kó bógún lẹ̀, òun nìyá ò ṣe bólógun ọmọ olórí burúkú ọmọ. Àwa wí tán, wọn náà ṣépè fọmọ ẹ̀. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Àbẹ ẹ fẹ́ kú síbi tẹ ẹ fẹ́ jèrè láyé yín ni? Ẹ lọ ṣépè fọmọ ẹ̀. How many months, how many days and nights ni olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí ló fi ń gbé ọ̀tá àwọn ọmọ tèmi ṣépè? Ṣé mo dá lóhùn? Wùnmí dẹ̀ máa pè síbẹ̀, Wùnmí náà máa bá wọn ṣẹ́ ìpè yẹn. Wùnmí tí wàá ṣe show níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè ńláńlá. Ìjọ́ Friday ni mo ṣẹ̀ṣẹ̀ dá ìpè yẹn padà. Ìtorí kílé tó ṣe ń ṣépè fáwọn tó ń wá justice, olórí burúkú yín wá ń gbé kiri, wọ́n ń ṣépè fọmọ ọmọ Wùnmí. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣọmọ ju ọmọ lọ ni? Bó ṣe bí ọmọ ọba akẹtán, bẹ́ẹ̀ kọ́ ló ṣe bí àwọn ọmọ tó kù ni. Ìtorí àwọn wá justice, ẹ wá ní ọmọ kan tó kẹtọ́ o, ọmọ ọba Lẹ́kì o, ọmọ ọba ẹlẹ́kẹ̀ puff puff, ọmọ ọba ẹlẹ́kẹ̀ egg roll. Ẹ wá sọ pé wọ́n ń ṣépè fún. Àbórí burúkú fẹ́ bá yín ni? Ibo lẹ́yìn wà? Ojoojúmọ́ olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ìtorí owó tó fẹ́ jí, owó tí Wùnmí ń sọ fún, ó ṣà ń ṣe gbogbo everything láti make me especially to keep quiet. Bó lórí burúkú ni ó ti gbàgbé ni, ó sì wáyé pé orí street social media àti wà ń bẹ̀ tipẹ́. Nothing you can do to bring, you cannot do anything to stop me. Be a lemon. Let me just tell you the secret now. The more you come for me, the more I keep on talking. Ṣẹ́rí, coming for me yẹn, òun ló máa ń fún mi ní energy láti come out. The more you come for me, the more I keep talking. Because you have no guts, you have no effrontery to keep me short. I myself keep quiet when I want to keep quiet. Ìyáláyà ìyá pọ̀nrípọ̀nrí ìyáláyà yín kan kò lè dá mi dúró. Let heaven fall until I'm satisfied with my justice. Nobody, mi tí rí ìyá, mi tí rí bàbá lákú bàbá yín tó lè ní kí n dákẹ́. Am I communicating? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ka message yẹn fún yín. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Mo ń bọ̀, mo máa lọ kà fún yín sìn. Yes. Ṣe rí ìgbà tó wá act fíìmù yẹn tán, ah, yé, mo rántí ẹni tó gbé fún mi mọ́ o. Ṣó wà lọ́dọ̀ Valerie Pitt? Ẹ jẹ́ sáré lọ wọ́n bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ wọ̀dọ̀ aunty sister Valerie Pitt. Ẹ hold on o, please, please hold on. Ṣe gbọ́? Kí ló ń ṣe kínní yìí?
Please hold on. Mo fẹ́ lọ ka nǹkan fún yín ní, ẹ ṣáà hold on, please. Ọ̀rọ̀ yìí pọ̀ tí mo fẹ́ sọ o. Mi ní pẹ́ iṣẹ́ ń gbọ́. Mo ní mo fẹ́ lo one hour. Mo ń bọ̀, ẹ hold on. Yeah, mo ti rí wọn. Ẹ hold on, ṣe gbọ́. Ẹ ṣáà hold on fún mi. Ẹ hold on fún mi. Hey. Oh, update yẹn dànù. Mo rò bí sister Vanity update kìíní yẹn ni. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní update tí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí update, kẹ́ fún mi kí n kà fún yín. Ṣẹ́rí mi délì tán gbé fídíò yẹn. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí olè orí Facebook. Ó bá lọ screenshot. Ó lọ screenshot update yẹn. Ó wá ní, ṣé gbogbo yín rí sí yìí o? Ṣé gbogbo yín rí sí yìí o? Ẹ̀yin tẹ́ sọ pé mo owó tó ń dá fún ya Mohbad. Ṣe gbọ́? Ó lẹ́yìn tẹ́ sọ pé wọ́n dáwó fún ya Mohbad, ipe mo kó fún. Ṣe rí pé nǹkan tó fẹ́ tànú ṣọ́ọ̀bù ẹ̀ ló lọ rà yẹn? Báwo ni Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ṣe mọ̀ pé nǹkan tí ya Mohbad fẹ́ tànú ṣọ́ọ̀bù ló lọ rà, tí ò bá ń ṣe pé wọ́n act ẹ̀? Ẹ jẹ́ kí n kà fún yín kẹ́ gbọ́. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí nìyí o, olè tó jẹ́ pé antecedent ẹ̀ bíi kó jalè, bíi kó lo jìbìtì, bíi kó lọ́ni lọ́wọ́ gbà ni. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní, "Mommy Mohbad and her children, Adura and his siblings, are in the video today in the market without her permission." Stop it, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí. They knew. Ìyá Mohbad knew all what you all are doing. It was a planned one. Ẹni kí ìyá yẹn lọ ṣe bẹ́ẹ̀ yẹn lọ́jà, kádùrà tẹ̀lé, so that àwọn èèyàn lè support ẹ̀. People will pity them. Now, ó sọ pé they are taking the video without her permission. Ṣe rí pé ọ̀rọ̀ tí mò ń sọ jọra wọn? Báwo ni Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ṣe mọ̀ pé without her permission ni? Ẹ máa gbọ́. To get few things. Ẹ máa gbọ́. She went to the market to get few things to start up her business. What business? Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró mẹ́yẹn náà. Ṣèbí nígbà tí Mohbad kú, máa play video yẹn fún yín sìn. Ìyá Mohbad sọ pé Mohbad ti gba ṣọ́ọ̀bù mẹ́ta fóun, ó ti ra freezer mẹ́ta, 5 million ti wà lọ́wọ́ Wùnmí tó máa fi tó ṣọ́ọ̀bù fóun. Ìyá Mohbad dẹ̀ sọ pé ìgbà tí Mohbad ti kú sìn, òun máa ní kọ́ bá òun ta ṣọ́ọ̀bù yẹn. Wáì tí olè Ẹlẹ́dẹ̀ Ọlábànjí tó tún ṣe wá bọ́ta ń sìn tó sọ pé owó táwọn dá fún, ó lọ fi ra few things? Who is fooling who? Am I communicating? Who is fooling who? Ìyá Mohbad gangan ló sọ, òṣè rántí? Ó sọ pé, ìyá Mohbad sọ pé, ṣe rántí ìgbà tó rojọ́? Màá bá yín play video yẹn. Breaking news, ẹ bá mi send video yẹn tẹ́ bá rí. Breaking news, ọ̀rẹ́ mi tó máa ń fún mi breaking news ni, breaking news ni máa ń pè. Ṣé ń gbọ́ mi? Màá play video yẹn fún yín kẹ́ gbọ́. Ìgbà tó wà nínú ilé tó sọ pé Mohbad ti ra, ó ti gba ṣọ́ọ̀bù mẹ́ta fóun, wọ́n ti japọ̀. Ṣé ń gbọ́ mi? Ó ní ó ti ra freezer mẹ́ta fóun. Ó níjọ́ Monday tí Mohbad kú yẹn, ó ní ó ti kó 5 million fún Wùnmí, ₦5 million tó máa lọ fi equip shop. Ṣe rántí? Ó wá tún sọ statement ọkọ pé Wùnmí sọ pé, "Mummy, a lè lọ lẹ́ẹ̀kan o, ẹrù yẹn máa pọ̀ gan o, a máa lọ lẹ́ẹ̀mejì." Ibo ni 5 million yẹn wà? Ibo ni freezer mẹ́ta yẹn wà? Ibo ni ṣọ́ọ̀bù yẹn wà? Ìyá Mohbad wá padà sọ pé ṣọ́ọ̀bù yẹn ń kọ́ o, ìtorí Kòròdú ló wà o, òun ò dẹ̀ súnmọ́ Kòròdú o. Ipò òun máa ní kọ́ tà á, òun ti ní kọ́ bóun tà á, òun ti ní kọ́ bóun tà àwọn freezer yẹn. Ẹ jọ, kí wá ló dé tí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí wá ń sọ fún wa sí pé ìyá Mohbad lọ ra nǹkan kékeré tó máa fi bẹ̀rẹ̀ business? Wáyé nǹkan kékeré? Ṣọ́ọ̀bù tọmọ ẹ gbà fún kọ́? 5 million tó kó fún mi kó fi rajà sínú ṣọ́ọ̀bù yá yẹn ń kọ́? Ìyá Mohbad lè ní tiẹ̀ lọ́wọ́ o, but abiyamọ ní gbogbo wa. Bó bá ṣe treat in-law ẹ, tó bójú obìnrin ló bí àbọ́kùnrin, bó ṣe máa treat ìwọ náà nìyẹn nígbà tó bá dàgbà, tọmọ ẹ fẹ́ lọ lé ọkọ àbí tọmọ ẹ wà nílé ìyàwó. Wọn ní ká ṣe dáadáa ìtorí ọjọ́ ọ̀la. Wùnmí, gbogbo ìyà tó fi ń jẹ àwọn ọmọ ẹ̀, bó jẹ́ pé hack ẹ̀ ní o, bẹ́ẹ̀ hack ẹ̀ ní o. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí jẹ́ kó yé wá ń sìn pé owó kékeré tóun bá ya Mohbad gbà, bó tẹ̀ jẹ́ pé yẹn ti jí gbogbo owó tó bá gbà, because mo mọ nǹkan tó mú ẹ tó fi fẹ́ fúnyàn lówó tó yẹ pàkáùntì ẹ ló mú sílẹ̀. Tí ò bá ń ṣe wèrè kejì tó cast ẹ lánàá báyìí, Ò ní gbá account ìyá àná yẹn báyìí. Bó ṣe gbé fídíò yìí síta, Ẹlẹ́dẹ̀ Ọlábánjí ó ti gbá account ìyá Mohbad síta, ó ní kó máa dáwó síbẹ̀. Nǹkan tó dẹ̀ fẹ́ achieve nìyẹn. Nǹkan tó ṣe ní kí ìyá Mohbad lọ ṣe fídíò yìí nìyẹn. Ṣe ipá lọ́hùn ò lè fire fún gbogbo wọn? Àbájọ náà wọ́n sọ pé gbogbo owó tó ń bá dá sí inú account ẹ̀, ọ̀nà òun ló ń ná. Abẹ́ẹ̀gẹ́ tẹ̀ ni gbogbo owó yẹn sẹ́ àti ṣọ́ọ̀bù ìbò lọ kó sí. Breaking news, ẹ bá ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní Ìyá Mohbad went to the market to start up. She went to buy few few things to start up her business. Thanks to everyone who be. Ẹ máa gbọ́ Ẹlẹ́dẹ̀ Ọlábánjí o. Ṣé kò ṣe Ẹlẹ́dẹ̀ Ọlábánjí gan ló act fíìmù yìí? Ẹ máa gbọ́ o. Because of nǹkan tí wèrè kejì ẹ sọ ipe olè ní gbogbo owó tó ń dà, òun ló ná. Ẹ wá wo nǹkan tó sọ bí. Ó ní, ẹ máa gbọ́, ó ní, "Thanks to everyone who believe me and contributed into this woman's account." Inú account woman ìkọ́ lọ dáwó sí. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, olè ní ẹ. Account ẹ lọ́kọ́kọ́ dáwó sí. Ìgbà tó cast ẹ ló ṣẹ̀ṣẹ̀ gbé account ìyá ẹ̀ sílẹ̀ lánàá. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní at least, ṣé ti rí nǹkan tó ní kí ìyá Mohbad lọ ṣe yìí? Ẹlẹ́dẹ̀ Ọlábánjí ó fẹ́ fi prove ṣọmọ. Ó sọ pé the other lady yẹn, ṣó ti eyín ọlọ́mọye yẹn yẹn, ó sọ pé ọlọ́mọye yẹn yẹn, ó sọ pé ó parọ́ mọ́ òun ni. So ó wá fẹ́ prove ọlọ́mọye yẹn yẹn wrong. Ṣó yé yín? Ẹ wo nǹkan tó sọ mí báyìí. Ó ní, "To everyone who believe in me and contributed into this woman's account, ẹ ṣé, mo dúpẹ́." Ẹ máa gbọ́ o. "At least this is a proof that I did not lie to the general public." Ṣé ń gbọ́? Ṣe ayé pé ó fẹ́ prove point ni? Ṣe ayé pé ọmọ yẹn yẹn sọ pé o lè ní pé 99% owó tó ń dá fòun ló ná? Tèmi náà dẹ̀ gbà, mo agree, because ó ti jalè jalè lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé kan tí mo sọ yẹn? Kí ló dé tó fẹ́ fìyà Mohbad prove point tó wá ní kó lọ ṣe fídíò ẹ̀? Kí ló dé tó fẹ́ fìyà Mohbad prove point? Òun náà dẹ̀ ti sọ. Ó ní, "At least this is to prove to people that I did not lie to the general public," just because wọ́n kà sí ẹ pé ó náwó jẹ. So kí ni mo fẹ́ fàyọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi disregard gbogbo nǹkan tó ń sọ yẹn. Ṣé ń gbọ́ mi? Irọ́ ni, olè ni wọ́n, wọ́n fẹ́ fi jalè ni. Ṣé ń gbọ́? Audio kan jáde, mi mọ̀ bí ẹ gbọ́ audio yẹn. Tí ẹ bá tí gbọ́ audio yẹn, màá play audio yẹn fún yín sí. Audio bàbá Mohbad tí olórí burúkú wèrè tó máa kún àtíkè pink, tó bá sọ pé òun kun àtíkè, wèrè tó ń sunkún tó sọ pé òun rẹ́rìn day and night, morning and evening. Tẹ́ bá ń wojú ẹ̀ báyìí, ó máa ń look ẹni tó ń sunkún ni. She is a sadist from the pit of hell. Ṣé ń gbọ́ mi? Ó wá lọ gbé fídíò kan síta lánàá. Ibẹ̀lẹ̀ tí mo mọ̀ pé Mohbad kan ló ní ọmọ ọwọ́ Wùnmí. Gbogbo wa à ń clamor fún DNA. Bàbá Mohbad gangan fẹ́ DNA. Ṣé wá rí nǹkan tó lọ gbé jáde lánàá yẹn? Màá play fún yín kẹ́ gbọ́. Wọ́n ti gbé káàkiri. Olórí burúkú insta blog, nǹkan tẹ́ máa rí sí tó máa gbé nìyẹn. Wọ́n ti gbé káàkiri. Ṣé ń gbọ́ mi? Wọ́n sọ pé bàbá Mohbad sọ pé òun ò fẹ́ DNA. Ìgbà tí bàbá Mohbad ṣe ṣe interview yìí, olórí burúkú wèrè tó gbé wig tó dàbí helmet, ẹ mọ̀ helmet kẹ̀kẹ́, bí wig ṣe máa ń rí lórí ẹ̀ nìyẹn. Wig òun àtàkù, ó máa ń jọ helmet ni. Ẹ mọ̀ téèyàn bá fẹ́ wa ọ̀kadà, tó bá dé helmet, bí wig ápú àti wig olórí burúkú tó jọ ẹ̀dá rẹ̀ tó kun àtíkè pink. Ṣé ń gbọ́ mi? Ẹ mọ̀ helmet, ẹ mọ̀ tẹ́ bá dé helmet, bí wig wọ́n ṣe máa ń rí nìyẹn. Ẹ mọ̀ wig tó jẹ́ fake wig tó ti dàbí kankan kan wá dé sórí, bí helmet ló ṣe máa ń rí. Now, ṣe rántí ìgbà tó ṣe kọ́kọ́ ṣe first video tó fi lọ bá bàbá pé òun fẹ́ fún bàbá ní girlfriend? Ìgbà yẹn ni fídíò yìí ló ti record fídíò yìí, but because wọ́n fẹ́ prove fún public pé bàbá Mohbad gangan ti sọ pé òun ò fẹ́ DNA. Bàbá Mohbad sọ́ngbà yẹn pé òun ò fẹ́ DNA just because ìjà gbogbo kíní yóò ti escalate ńgbà yẹn. Àbí kò yẹ yín? Bàbá òde sọ pé òun ò fẹ́ DNA. Bàbá sọ pé ó béèrè lọ́wọ́ bàbá, ṣe rántí? Ó sọ pé bàbá, ẹ jẹ́ kí n play fún yín, màá wá ṣàlàyé ìtókù. Ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n play. Gbogbo yín rẹ́rìn. Ẹ lọ wo wig ẹ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tí bá gbàdúrà fún Ńkọ́?
Bọ́ àwọn ọmọ yẹn ṣẹ́yìn doubt ọmọ yẹn pé kì í ṣe ọmọ yín lónìí?
No, mi ò doubt ẹ̀, bọ́ gbogbo Nàìjíríà wọ́n fi ń fàbùkù kàn wọ́n. Bí ìbá tẹ̀ wá wádìí tí n bá lọ mọ́lẹ̀ lórí, mò ń postpone ìjà wa ni. Mo ní àwọn postpone ìjà ẹ̀.
No, daddy, tó bá jẹ́ pé lóòótọ́, tó bá pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń sin Ọlọ́run, tẹ̀dẹ̀ mọ̀ pé lóòótọ́ àdúrà ń gbà, kí ló tẹ́yìn ò fi ọ̀rọ̀ ọmọ yẹn pé àṣírí ọmọ yẹn máa tú sí ní lọ́wọ́ tó bá yá? Ẹ má kẹfẹ́ ọ̀rọ̀ díẹ̀ nílẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe.
Because bí mo ṣe ń wò lọ yẹn, bí mo ṣe ń wò lọ, wọn ò ní ṣe DNA fún yín o. Ìjọba ò ní bá yín ṣe.
Ṣe rí wèrè wèrè tó jẹ́ pé inú yàrá kan ní toilet ẹ wà. Nàìjíríà ni mo ti máa ń rí self contain. Ìyẹn wèrè tó ń bá bàbá sọ̀rọ̀ ẹ̀. Nàìjíríà ni mo ti máa ń rí self contain. Mi rí self contain inú ilé ìlú òyìnbó rí. Inú yàrá yẹn ni toilet wà, ibẹ̀ ni dining table wà, ibẹ̀ ni bẹ́ẹ̀dì wà, ibẹ̀ ni pálọ̀ wà. Olórí burúkú yìí, olórí burúkú yìí ń gbé ké feeling funky. Ẹ wo bó ṣe rí, sadist from the pit of hell. Ó máa rẹ́rìn báyìí, ròbó ń ké ni. Tó bá rẹ́rìn, ẹ máa ròbó ń ké ni. Tí ò bá sọ̀rọ̀ Mohbad, ta ló mọ olórí burúkú gbogbo àwọn wèrè olóòórùn yìí? Abẹ́gbọ́n tó ń sọ bàbá wọn ní fún yín DNA o. Olórí burúkú, ṣé wọ́n ti lọ ṣe DNA àwọn ọmọ tó kó dání? Olóṣì ọlọ́mọ yẹn yẹn of Dublin, ṣé o ti lọ ṣe DNA àwọn ọmọ tó kó dání? Olòṣì ẹlẹ́nu gúngùn bí ẹlẹ́nu gúngùn bí kẹ́tù tó fi ń ṣàlù àlá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjọba ò ní bá yín ṣe.
Ẹ bàbá ni màá béèrè fún.
Daddy.
Torí ẹnu kù ú.
Daddy, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí, tíjọba ò bá ṣe DNA yẹn, number one, ìjọba ò ní ṣe DNA because nǹkan tó kan àwọn ni pé wọ́n fẹ́ rí justice for Mohbad. Wọn ò ní bá yín sọ̀rọ̀ DNA.
That is it.
Number two, according to the law, ẹ ẹ ní right láti béèrè DNA.
Ẹ ṣe ń gbọ́ wèrè oníbàbá ò ní right láti béèrè DNA. Ṣebí wọ́n ló ń bọ́ ọkọ tiẹ̀, ọkọ ẹ tó wà ní Dublin? Ṣebí wọ́n ló ń bọ́ olórí burúkú tó wà ní self contained tó kọ́ ọmọ mẹ́jọ sínú ẹ̀? Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń yàgbẹ́ tí ìgbà ẹ̀yìn òun síra yín? Inú bẹ̀rẹ̀ náà ló ti máa dáná, inú bẹ̀rẹ̀ náà ló ti máa yàgbẹ́, inú bẹ̀rẹ̀ náà lẹ. Kí ló dé abájọ tí gbogbo yín dọ̀tí náà tẹ́ look dirty? Ẹ lọ wo gbogbo àwọn tó ń support Wùnmí, they are poverty stricken dirty lunatics. Ṣe báwo ni mo sọ pé mo rí ìyá Mohbad yẹn, ó wù mí kí n fún 100,000 lánàá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó tiẹ̀ lọ fi túnra ṣe. Òun ni olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí tí yẹn yẹ̀ṣẹ̀ ń sọ pé little money tóun fún ló lọ fi ra little things fún ṣọ̀bù ẹ̀. Wà láìtàláì kò ń ṣe tẹnu níbi tí àánú ìyá Mohbad ṣe mí dé lánàá. Ó dàbí kí n pè ní ká ní mo ní nọ́mbà ẹ̀, kó lọ gba ṣọ́ọ̀bù, kó sọ nǹkan tó máa fill inú ṣọ́ọ̀bù yẹn, kó jókòó, kó lọ máa kó dẹ̀ tún ara ẹ̀ ṣe. Ẹ̀yin ò lè ṣe é, elébi nìyẹn ní nǹkan kan. Wùnmí gan ló ń fìdí yín. Ṣèbí ọlọ́mọ yẹn yẹn sọ lánàá, ó lè fi Wùnmí cash out ní. Ṣèbí gbogbo alárígbà tọ́lọ́mọ yẹn yẹn tó lọ sílé ẹlẹ́dẹ̀ Ọlábànjí olóṣì, ó dàbí SpongeBob. Ṣèbí gbogbo alárígbà tó lọ́bẹ̀, owó ni Wùnmí lọ fún. Wùnmí fúnra rẹ̀ dẹ̀ sọ, ó lóun kàn fún wọn lówó, wọn ò gbóhùn wọn. Ó ní wọn ò gbóhùn wọn. Ó ní fídíò wọn ò lọ viral. Ó ní fídíò wọn ò lọ viral. Àbí kò yẹ yín? Ẹ ṣẹ̀ṣẹ̀ ní kíyà Mohbad lọ ra pálí noodles, pálí ìṣáná, pálí coil. Ìyẹn ni she has something to put to start a business. Ọlọ́run má bà tèmi jẹ́. Bí iṣẹ́ wàyí mi fún yàn 10,000. Àwọn tó bá ń wò mí tí mo ti fún lówó dáadáa ni wọ́n sọ fún yín. Ó kéré jù 20,000 ni. 20,000 yẹn gan, ó dẹ̀ mí pé bí a mo fẹ́ fáwọn tó pọ̀ ni. Owó tí máa fún yàn ipò mo fẹ́ fún yàn lówó Nàìjíríà bẹ̀rẹ̀ ní láti 50,000. Bí a mo kàn dẹ̀ fẹ́ dáṣẹ ni ipò yẹn wọ́n fẹ́ lọ equip shop. Èèyàn kan ṣáà lóyìn send message sí mi, ó fẹ́ gba shop, ó fẹ́ ra máa ṣe economy. Mo ní èlò ló máa cost? Tó ní 1 million. Mo ní má worry, èmi àtàbúrò mi á fún ẹ. Ṣé mo pè yín kẹ́ bá mi dá sí? Mo pè yín. Ẹ wá ní ìyá Mohbad tẹ́tí ń gbowó fún láti joy. Ẹ̀yin olóṣì tacky, they look tacky, they look dirty, they look unkempt, they look rubbish, every shade of Ohun nǹkan tó pè ní bin, dustbin. They are every shade of bin looking supporters. Àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ẹ gbọ́ mi ni. Ẹ ń tajọ ṣiṣẹ́ lánàá, àtọ̀rẹ́ mi tó pè mí. Mo ní, ah, a ní mo lè ṣiṣẹ́. For like 20 minutes I was down. Ẹ ń tajọ ṣiṣẹ́ kan sọ pé, BJ, mo mọ̀ ẹ́ dáadáa. I know. Mo ní kíní ń dùn mí ṣá. Níbi tí mo sọ̀rọ̀ yẹn dé, breaking news, ọ̀rẹ́ mi tó send kíní ẹ̀ sí mi á sọ fún yín. Mo ní ibi tí tó dùn mí dé, mo ló dẹ̀ ṣe bíbí pé kí n bọ́, màá dẹ̀ bọ́ta lọ́la tí n bá ṣe show, màá bẹ̀ ya Mohbad, mo ò dẹ̀ ní bu mọ́. Until ìgbà tọmọ yẹn inbox mi tó tú àṣírí wọn fún mi. Àbí dẹ̀ ṣe sọ̀rọ̀ lọ́sàn-án, mo ò ní búya Mohbad mọ́. Òun náà wà vulnerable ni. Màá wá play video tí mo fi ní búya Mohbad mọ́, màá play ẹ̀ fún yín lọ́sàn-án. Ẹ̀yin olórí burúkú tẹ wá ń fi ìyá yìí àti Wùmí tẹ fi ń pawó. Ẹ wá lè kàn tí ẹ fún ní 500,000 ipe kó lọ ra nǹkan sọ́jà. Ẹ wá fún ní ẹlẹ́dẹ̀ Ọlábànjẹ́ olórí burúkú. Mo ṣe pé bíi 20,000 ló fún ìyá yẹn, ó ti kó gbogbo owó tó kù jẹ. Ìyá wa lọ ra pálí noodles, pálí noodles tẹ́mi fi ń ṣètọrẹ àánú ń bí. Ìyá wa ra pálí noodles ẹyọ kan, ó ra pálí kọ́ìlì kan, ó ra pákẹ́tì ṣáná kan, ó ra pálí káfúrà kan. Iṣẹ́ ẹ máa bá ṣe mu, ẹ máa bá ṣe mulẹ̀, ẹ máa bá ṣe mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu o. Ẹ̀yin Wùnmí supporter, Wùnmí, àní gbogbo owó tó fún yín kọ́. Ìyábọ̀ àti Tonto Dikeh, how market failed dirty Ashana actresses, how market. Very Dark Man is out. E shock you? E shock you abi no shock you? Orí yín burú, ẹ̀yin olórí burúkú méjì, ẹ̀yin táyé ń ṣépè fún. Ẹ lọ gbé Dark Man. Mo dẹ̀ like bọ̀bọ̀ yẹn, ó tún bọ́ sínú mọ́tò, ó tún fi wọ́n kọrin yàmàyàmà. Dark Man, Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀, kò ń ṣèyàn. Look at the love. Very Dark Man, look at the love. I am proud to call you I'm proud to support you. I will say it anywhere because you are doing a good job. The fact that black man, Very Dark Man ń tú àṣírí wọn. Àwọn olóṣì, ẹ máa ṣẹ̀ sígbẹ̀yìn Nàìjíríà yẹn, ẹ kọ date èní sílẹ̀. Àwọn olórí burúkú. Mò ń béèrè lọ́wọ́ yín ní sẹ́, owó tó dá sí GoFundMe, ibo ló wà? Tí ìyá Mohbad fi wá lọ ra pálí noodles kan, pálí káfúrà kan, pálí ìṣáná kan, pálí coil kan. Tó wá jẹ́ pé yẹn ló fẹ́ lọ tà. Ẹ bá mi wá nọ́mbà ìyá Mohbad. Mo fẹ́ fún ní 200,000. Ẹ bá mi wá nọ́mbà ìyá Mohbad. Ah ah. Ẹ lè imagine. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Daddy, daddy, that's the truth. Mi ní tàn yín. Daddy, mi ò ní tàn yín. According to the law, only Mohbad nìkan ló lè béèrè on health, nobody else.
Okay.
According to the law, àfi tí Wùnmí bá decide láti fẹ́ ṣe. Tí ò bá decide, daddy, only Mohbad. Ṣé rí Mohbad gan tó bá wà láyé, tó bá béèrè DNA, ó máa lọ sí kóòtù ni. Kóòtù ló máa wá sọ.
Ṣé ń gbé lórí burúkú? Olórí burúkú tó yẹ pa dúró ló lọ jẹ ní Dublin tí ò mọ nǹkan tó ń jẹ́ lọ. Ẹ wo tó ń quote law fún ya, ah, ikú màbọ́lá jẹ́ o. Ẹ wo bó ṣe ń quote law fún bàbá. Now, her voice irritates me. You will see that I don't talk about her. Her voice irritates me. Ṣé ń gbọ́? So, nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni pé voice tó gbé jáde tí gbogbo wọn ń gbé kiri yẹn, ẹ jọ̀ọ́ ẹ share fídíò yìí. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó kọ́ tí ta kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad ni wọ́n ti ṣe fídíò yìí. It was not yesterday. Ṣàmìpọ̀ sọ pé bàbá já sí orí platform wọn. Ṣóyè yín, ṣe rántí? Níjẹta. Bàbá ò sọ gbogbo kíní bẹ́ẹ̀. Old video. Ẹ̀yin olórí burúkú tẹ gbé fídíò yìí, audio yìí síta. Mo challenge yín. Nǹkan tí bàbá sọ lórí fídíò yín níjọ́ tó wá tó bọ́ sórí chat yẹn. Ẹ bọ́ síta, kẹ́ gbé síta. Mo challenge yín pé kẹ́ gbé síta.
Ẹ lè gbé síta. Ẹ rí pọ́n sáré kọ̀ tí ẹ̀ gbà tí bàbá fẹ́ máa sọ̀rọ̀ lọ. Wọ́n kọ̀ tí ẹ, wọ́n kọ̀ tí ẹ ní because nǹkan tó fẹ́ kẹ́ ká gbọ́, fídíò yóò dẹ́ ń ṣe recent video. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó fẹ́ yẹ ká gbọ́ lọ́sọ síta, wọ́n gbé síta. Ṣẹmọ̀ ìtòrí gbogbo àti wọ́n ti rí pé gbogbo ayé sìn, wọ́n ti kẹ̀yìn sí Wùnmí pé kó lọ ṣe DNA. Wọ́n wá lọ gbé old video síta wípé bàbá ti sọ lánàá pé ó ní ọmọ òun ni Liam, wípé kò dẹ̀ lè ṣe DNA. This is an old video. Please go and send it to Linda. This video Linda is posting was when Mohbad died. I think it's a month after Mohbad died. And nobody was really talking about DNA then. Am I communicating? So this video they shared to Instablog, they shared to Linda Ikeji. It is an old freaking video. Olórí burúkú. Wèrè tó ń sunkún tó bá lóhùn rẹ́rìn. All her life, she's a sadist. Ẹ lè ẹ mọ̀ kán sọ pé èèyàn ní smiling face, smile for the camera. Àbájọ náà tí ò níṣẹ́. Ó jobless, èèyàn gbọ́dọ̀ má máa sign for camera. Justice Ika, I'm clicking invite, but it's not, I can't click it. Oh, it's not coming up. Okay. 1 minute. Oh, to click. So what should I do now? 1 minute. Okay, Justice Ika, you are there now. 1 minute. Okay. Yeah. Justice Ika. Yeah, oh yes. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín, Justice Ika. Ṣé gbogbo yín ṣóyè yín? Ṣé nǹkan tí mo sọ yín? So, because wọ́n ti rí pé the world are against me now. They want her to do DNA. Bí olórí burúkú yìí, bó ṣe lọ gbé old video wá nìyẹn. Níbi tí bàbá ti sọ pé ọmọ àwọn ni Liam, wípé àwọn ìlú ló fẹ́ DNA. This is not a recent audio. Please disregard it. It is a video ìgbà tó lọ bá bàbá pé ṣé bàbá fẹ́ girlfriend, ṣe rántí tó fi record bàbá wọn yẹn? That is that video. This is not a current video. They just want to use this video to rubbish Baba because Baba is insisting now that he wants DNA and the world wants DNA. That was why this lunatic called tó gbé wig sórí bí helmet, wig yẹn dàbí helmet lórí ẹ̀. Ta ló wo Home Alone? Ẹ bá mi confirm tẹ́ bá ti wo Home Alone rí. Old video ni, ó ti pẹ́, eré ìlú òyìnbó ni o, Home Alone. Ṣe wọ́n sì gbà táwọn àwọn ọmọ yẹn wà nílé nígbà Christmas tó lọ fọwọ́ kan electric tó fi shock wọn báyìí? No, kò ń ṣàwọn ọmọ yẹn. Ṣàmì pé bàtà àwọn ọmọ Home Alone méjì yẹn tó wà nílé táwọn parents wọn ti travel, ṣe rántí? Ẹ mọ àwọn intruder méjì kan tó lọ sẹ́nu ọ̀nà wọn tí àyà àwọn ọmọ yẹn fi ń já, ṣe rántí? Ẹ máa tán bọ̀ tẹ́ bá rántí. Ṣe rántí? Àwọn ọmọ yẹn ti ń rí wọn nulẹ̀, wọ́n ti ń rí òjìji wọn. Àwọn ọmọ yẹn ṣà ń dẹ wọn, wọ́n ń dẹ wọn. Ṣe rántí? Ìgbà tó wá lọ sí ẹnu ọ̀nà àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ti lọ, wọ́n ti lọ tap wáyà, wọ́n ti fi wáyà sílẹ̀, wọ́n ti fi gbogbo ẹ̀ sílẹ̀. Bó ṣe fọwọ́ kan lẹ̀kùn báyìí, ṣe rántí? Wọ́n kàn gan ni, irun wọn wá lọ sókè. Bí wọ́n ṣe lọ sókè tó ṣe look like a monster yẹn, bí wèrè tó máa tí ò láyọ̀ látàrọ̀ dàrẹ́, bó ṣe máa ń look nìyẹn. Mrs. Godfire, ẹ ti gẹ́ ẹ̀ tiẹ̀. Ṣé gbogbo yín ti rántí? Mo kàn gbé yín débẹ̀ yẹn ni o. Ẹ mọ̀ pé mo máa ń fèèyàn wéyàn ni. Wèrè á wá ṣe mú bíi ti tàtàṣé, á jókòó, ibẹ̀ ló ti máa sọ aṣọ parẹ́, á tutọ́ parẹ́. Olórí burúkú ǹgbẹ́kẹ̀ feeling funky. Ẹ ti rántí ìgbà tí àwọn àlejò yẹn tán lọ fọwọ́ kan ilẹ̀kùn? Ẹ lọ tún wò, ẹ Google Home Alone, kẹ lọ tún wò, ẹ̀yin tẹ́ ẹ wò ó rí. Mo máa ní memory gan. Ẹ rántí tán lọ sẹ́nu ọ̀dọ̀, tán lọ fọwọ́ kan ilẹ̀kùn yẹn báyìí, irun wọn lọ sókè náà ní ọ́, irun yẹn bá lọ, irun yẹn bá ṣú sókè. Èmi náà mọ̀ pé mo lè rọrùn wọ̀, mo ò ní lọ lọ́sàn-án, alẹ́ ni màá lọ. Ẹ má wọ̀ rí, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé nǹkan tí mo sọ yìí? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ń gbọ́? Ìtorí bàbá sọ pé òun fẹ́ DNA, wọ́n wá lọ gbé old video síta. Ṣé ń gbọ́? That is that. Mo tún wá fẹ́ mú nǹkan kan fún yín lọ́sàn-án. Mo ń bọ̀, mo fẹ́ pe èèyàn kan wọlé. Mo ń bọ̀.
Exactly. Ẹ wò gbà tá à ń support ẹ̀yin team baba, team Baba Mohbad àti team Justice for Mohbad, kudos to you. I celebrate you all. I give it to you all. Thank you for all your submission. Thank you for all you do for Baba Mohbad àti Mohbad níbi tó wà, kójú má bàa tì í. Ṣé ẹ jẹ́ ká compare and contrast? Ẹ wò gbà tí a bẹ̀rẹ̀ sí ní support Baba Mohbad, within one week, àyípadà rere dé bàbá Mohbad ni. Wọ́n ra mọ́tò fún bàbá Mohbad. Bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní wọ designer, ó ń ṣèǹjẹ aṣọ. Bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní lo sunshade. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní wọ sunshade. Bàbá Mohbad pààrọ̀ aṣọ. Bàbá Mohbad, I look after ẹ̀. Ó ṣòpá wa team justice a kì í ṣọlẹ̀. We are blessed beyond measures. Ẹ pàtẹ́wọ́ fúnra yín, gbogbo yín pátápátá, ẹ pàtẹ́wọ́ fúnra yín. It shows that we are blessed beyond measure. Bàbá bẹ̀rẹ̀ sí ní fresh. Ẹ wò ya Mohbad, kàkà kó sọ̀ lára ya Mohbad, ìyà ló fi ń jẹ ìyà oníyà, ìyà ló fi ń jẹ ìyà oníyà. Ìbá owó tó tún gbà fún ẹlẹ́dẹ̀ Ọlábànjí tún lu jìbìtì. Ó lọ ra pálí noodles kan, ó lọ ra pálí ìṣáná kan, ó lọ ra pálí coil kan. Wọ́n wá ní kó máa gbèrú kan, máa ya fọ́tò. Ó wá ní, "I want to prove, I want to prove to people that wọ́n donate fún." Gbogbo ẹ̀yin supporter bàbá Mohbad worldwide, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín. Ṣe rí pé ó sọ pé àtọ́tilétọ̀ làwa, we are made àjẹun kánú. Àwọn eléyìí ò jẹun kánú. Kàkà bàbá ó tún fún bàbá ń gate. Gate yẹn is almost ₦1 million. Yes, mummy tó ń support mi ló pè mí ipe torí àáfàá olórí burúkú tó lọ ń bu yẹ̀pẹ̀ nínú compound tó fẹ́ sí Mohbad sí náà ṣe ní kán ṣe gate. Wọ́n dẹ̀ ní kí bàbá lọ pick nǹkan tó fẹ́ kó ṣe gbogbo ẹ̀. Gate tẹ́ ń wò yẹn, almost 1 million ni. Tí bàbá Mohbad, tí Wùnmí ẹ ṣèbó lórí burúkú ni Wùnmí tẹ̀ ń support náà, àrèbí pani òbò nìkan o. Ẹbẹ́ mi bèrè pé kí ni Wùnmí offer ní gbogbo relationship ẹ̀ tó fi wà pẹ̀lú Mohbad? Òbò ló offer. Wọ́n ní, "What do you want to bring to the table?" Oh, Wùnmí sọ pé, "I can bring òbò to the table. I can bring òbò candidate to the table. I can wrap igbó to the table. What do you have got to put to the table?" Wùnmí ò rí nǹkan kan kó wá sórí table, òbò ló gbé wá síbẹ̀. Kàrímọ́ olórí burúkú, onípọ̀nmọ́, ẹlẹ́nu jẹ́bẹ́jẹ́bẹ́, aṣièrè ọkọ ẹ ṣe bá mọ nǹkan tó sọ. Kí ló lọ́dún kó lè kó fún Kàrímọ́? Ó sọ pọ́kọ ẹ Kàrímọ́, kí ló sọ? Ó sọ pọ́kọ ẹ, ó sọ pé kò mọ́kódó, àbó sọ bẹ́ẹ̀? Ẹni tó lọ dólè kò ṣó sọ fún tẹ bá rókó ọkọ Kàrímọ́, èèyàn gbọ́dọ̀ ní kúbẹ̀ yẹn náà kó lóko. Ẹ ti rọ́kọ Kàrímọ́? Ṣé ti rọ́kọ ẹ̀rí ṣá? Ṣé ẹ̀yin tó lọ nursery school, ẹ bá náwó sókè. Ṣé mọ̀ Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall? Ṣé rántí? Ẹ mà wọn tí kù wọn máa ń dàbí kùkù àṣọkọ̀. Obìnrin ni mo mọ̀ pé ó máa ń ní fibroid. Ọkọ Kàrímọ́, fibroid tó jẹ́ kí Kàrímọ́ ní, ọkọ ẹ̀ ló ní fibroid. Abájọ náà, ìgbà tó wá sọ̀rọ̀ fún mi nínú inbox, ó ṣàǹpọ̀kọ ẹ̀ lé, olórí burúkú pọ̀kọ ẹ̀ lé. Ọkọ Kàrímọ́ da gan, wọn fẹ́ kó fẹ́ ní táwọn á ń jealous ọkọ Kàrímọ́ ni. As a matter of fact, ó fẹ́ dó ọkọ Kàrímọ́ ńgbà kan. Ọkọ Kàrímọ́ ó máa ń pọ̀kọ ẹ̀ lé gan. Máa lọ screenshot ibi tó ti pọ̀kọ ẹ̀ lé, máa gbé sórí Facebook, kẹ́mọ̀ pé mo parọ́, kẹ́mọ̀ pé mo parọ́. Gbogbo obìnrin, ẹ bá ẹjọ, ẹ jẹ́ pé pa mi ó kàwé dáadáa. Ìlú yìí ló ti kàwé, ó dẹ̀ tún gbogbo nǹkan ní pa mi kà. Mo sọ fún yín pé yàn pé ń Park View, ẹ wá sọ pé kò kàwé. Ẹ jẹ́ pé pa mi kó bá mi wo àwọn tó máa ń ní fibroid. Fibroid tó jẹ́ kí Kàrímọ́ ní, ọkọ lónìí. Wèrè wá faṣọ, ó faṣọ ìṣẹ́gì ṣe cotton. Wèrè faṣọ ìṣẹ́gì ṣe cotton. Ẹ máa ṣọ tó máa fi ń ṣẹ́ ògì, ẹ máa ń rẹ̀wòye ológì. Wèrè wá faṣọ sẹ́, ó faṣọ cotton, ó fi ṣẹ́ ògì. Kàrímọ́, ìgbà wo lọ́kọ ẹ máa lọ ṣe operation? Kàrímọ́, ìgbà wo lọ́kọ ẹ máa lọ ṣe operation fibroid tó wà nínú ẹ̀?
Olórí burúkú jàtijàti onípọ̀mọ́. Ẹ wo bó ṣe ń làágùn jọ yẹn. Báwo lèèyàn ṣe máa fọ attachment lẹ́ẹ̀bá hùn? Kí ló dé tó jẹ́ pé ìṣẹ́ ló ń hùn ní gbogbo àwọn ara gbogbo àwọn people yìí náà? Kí ló dé náà? Ẹ nǹkan tó sọ nìyẹn. Ẹ pé bí Mohbad ṣe kú, second day ni wèrè travel lọ sẹ́kọ̀ọ́. Ó dìdí sọ ni, ó dá gidi ni wèrè tí ó ti ó ní gbogbo drink àwọn ọmọ. Irọ́ ni òta ló ṣe léyìí. Ah, ẹ̀yin tí Facebook ẹ̀ mí sí o, wọ́n ti bá mi gbé ṣé yàrá TikTok ń rí ṣe rí pé mo parọ́? Ẹ wò ah, ohun justice kà one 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 $200 for you. Wọ́n ti bá mi gbé fọ́tò ọkọ̀ Kàrímà tọ́kọ̀. Ẹ wo bọ́kọ̀ Kàrímà ṣe rí. Ó dàbí àwọn ọmọ tó máa ń ní kó aṣọ́kọ̀. Ẹ wo rí ẹ̀. Ó jẹ́ kí n rántí bàbá kan báyìí ní àdúgbò wa ń gbà yẹn. Ẹ wo, kò lọ́rùn. Ẹ wo bó ṣe ń kìsì, ó gé. Ẹ wo báwọn méjèèjì ṣe rí, wọ́n máa máa rùn mí rẹ́ni tó Amẹ́ríkà ló gbà nù Kàrímọ́ kọjá. Wọ́n ti gbé. Ẹ wo Kàrímọ́, ẹ wo bó ṣe rí. Ah, ikú mà bọ́lá jẹ́ o. Ikú Mohbad ló jẹ́ kí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ sí wa báyìí. Ẹ wo bó ṣe rí. Ẹ wo lip ẹ̀, òun náà kún lipstick. Olórí burúkú wèrè mú lipstick, ó fi ṣe eyeshadow pink pink, ó ṣe colour colour combo, colour combo. Òbúkọ́ ní òun dé. Ẹ wọkọ ẹ̀. Ha, very dirty, poverty striking family. Àwọn olóṣì. Kọ́kọ́ sọ fọ́kọ ẹ kó lọ ṣe fibroid ikùn ẹ̀ kí n tó dá yín lò. Kàrímọ́ ní ṣé Mexico ló ń gbé ni? Èwo nu yín ló ń gbé Mexico? Ṣáwọn elébi ló ń gbé Mexico ni? Àní ìgbà tó yá, máa kọ́kọ́ wò pé mi ì lè fi wọ̀nyí orí TikTok lẹ́nìkan gbé sínsìn. Ọ̀rọ̀ Kàrímọ́ kọ́ mo fẹ́ sọ lọ́sàn-án. Ẹ jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ lọ. Ibo ni mo bọ́rọ̀ dé? Ọ̀rọ̀ bàbá Mohbad la sọ tán. Mo fẹ́ pe ẹ rí i pé gbogbo wọn ń sunkún kiri. Bàbá ló fresh, ó lè ní bàbá, ó lè ní bàbá. Ara ń ta wọn ni. Àwọn ò produce nǹkan tó dáa. Bùkátà lọ jẹ́ sí Wùnmí. Pàdé lọ fi fún wọn lówó ti sún Wùnmí. Wọ́n ti jẹ́run jẹ́run. Ṣèbẹ́ gbọ́tọ́ lọ́mọ yẹn sọ, wọ́n ti jẹ́run jẹ́run. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ̀hẹ́n, mo dẹ̀ tún gbọ́ pé many people sọ pé kí ló dé tí bàbá ṣe pé bí náà ti question kìíní yẹn. Mo ní kí ló dé tí bàbá ṣe ń mú ọmọ kékeré lọ sí orí òkè. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín bẹ́ẹ̀. Wunmi is a very smart girl. Ó kára, ó smart níbi ká dóko, ó smart níbi ká cross fuck, ó smart níbi ká gbé ọmọ bà fọ́ṣun. Ẹ jẹ́ analyse ibẹ̀ yẹn fún yín. Ìgbà tí Wunmi ń date Mohbad, ṣe ń gbọ́? This is a very sensitive chat now, yeah. Justice, ẹ bá mi gbé kinní yẹn padà kó show background yẹn. Kinní yẹn dúdú, so mo rí comment àwọn èèyàn. Justice, tẹ bá ń gbọ́ mi. Okay, God bless you, my brother. Ṣé ń gbọ́ mi now? Mo fẹ́ ṣe yànnàyànnà ọ̀rọ̀ yẹn fún yín. Ṣe é pé mi náà sọ pé kí ló tí bàbá mú ọmọ kékeré lọ sí orí òkè? Ṣé ń gbọ́ mi? Wùnmí àti Mohbad, ìgbà tó ń date, màá wá màá confirm month and date, màá gbé padà wá fún yín probably ọ̀la, but mo kàn fẹ́ sáré sọ lẹ́ni. Ìgbà tí Wùnmí àti Mohbad ń date, ṣe ń gbọ́? Òun àti Mohbad wá jàǹgbà kan. Wùnmí left the house for 2 months. Ṣé ń gbọ́? Wùnmí left the house for 2 months. Bí Wùnmí ṣe padà wá, àṣé Wùnmí ti gbé oyún wá sílé. Bàbá ò mọ̀. Wọ́n bá wọn parí ìjà yẹn. Ó padà wá lóòótọ́ sínú ilé yẹn after 2 months. Ó ti gbé oyún àlè wá sílé. Bàbá ò mọ̀. Ó wá lọ ń sunkún bá bàbá pé òun ti ready láti fẹ́ ọmọ wọn sìn. Ìfẹ́ tí bàbá dẹ̀ ní sí ọmọ ẹ̀ tó jẹ́ Mohbad, ó ní òkan lè wà ní sisi because of nǹkan tí Mohbad ti ń sọ fún bàbá ẹ̀ pé ọmọ yìí, bàbá, oníranù ni. Ẹ jẹ́ ká sọ tòótọ́, Gbogbo abiyamọ náà ló fẹ́ kọ́mọ àwọn kó marry, kó lọ́mọ ọmọ. Ṣé ń gbọ́ mi? Then with the thing pé Mohbad tún ti ń ṣe rere, ṣe mọ̀, gbogbo abiyamọ ló máa sọ pé àwọn ò ní fẹ́ kọ́mọ àwọn máa sùn, kó máa bá different people sùn kiri, because kéèyàn má lọ bá obìnrin mi sùn tó máa ba ayé èèyàn jẹ́. Ṣé ń gbọ́ náà? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ìgbà tí Wùnmí padà wá, Wùnmí sọ fún bàbá pé òun ti ready láti dúró tọmọ wọn, ipò òun ti ready láti fẹ́ ọmọ wọn. Àṣẹ olórí burúkú ti gbé oyún, bàbá ò mọ̀. Oyún ti wà lóṣù 2 àbóṣù 1. I will confirm everything properly and come back. Mo kì í kọ nǹkan sílẹ̀ ni, mi ìdẹ̀fẹ́ yẹ kọ́ fún mi voice note. Ṣé ń gbọ́ mi? Wùnmí ti gbé oyún wá, bàbá ò mọ̀. Wùnmí wá sọ pé, "Bàbá, láti fi dá yín lójú pé mo fẹ́ fẹ́ ọmọ yín, èmi náà ti ń wá ọmọ, ẹ mú mi lọ síbi tẹ́ tí ń gbàdúrà kí n lọ gbàdúrà kí n lè ní oyún." Ẹ bá mi máa double tap tí ọ̀rọ̀ yẹn bá ti ń yé yín. Àṣé Wùnmí ti lóyún sínú. Ṣé ń gbọ́ mi? Wùnmí ti lóyún sínú. Bàbá wa sọ pé, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn, ó yá, nìṣó. Nǹkan tí bàbá ṣe ń mú lọ sórí òkè kọ́ lọ gbàdúrà nìyẹn, tí bàbá oníbàbá ò mọ̀ pé ó ti lóyún sínú. Ṣé ń gbọ́ mi? Ó play game ń bẹ̀ yẹn ni. So if you all tẹ bá ń gbọ́ tí bàbá insist pé àwọn fẹ́ DNA dandan, àṣírí ńlá wà ń bẹ̀ ni tí bàbá yẹn ò lè máa sọ. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ wọn, tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti gbé sẹ́mi létí. Ìtorí ẹ̀ rí pé mo máa wà very skeptical kí n blame bàbá nínú àwọn ọ̀rọ̀ kan. The only time ṣe máa rí tí mo máa blame wọn ni pé bí a long grant interview, because he is vulnerable, kọ́ má lọ ṣì sọ. Wùnmí ti gbé oyún sínú. Ìgbà tó padà wá after 2 months, ẹ bá wa pé Wùnmí, ta ló lọ dó? Ta ló fún lóyún? Abeg get. Ṣé gbogbo yín dẹ̀ rántí ìyá Mohbad sọ statement kan? Màá lọ wá fídíò yẹn. Ìyá Mohbad sọ pé 10 months ni Wùnmí fi ru oyún inú ẹ̀. Why 10 months? Ó mọ̀ pé tóun bá tètè sọ oyún yẹn, wọ́n á kà, wọ́n á ní kò pé. Ó lọ gún abẹ́rẹ́ kóyún lè dúró sínú ẹ̀, kó lè pé iye month tó fẹ́ jẹ́ kó pé ni. Valerie, I don block am. I don block am. Àbáwọ̀ mi ò yé yín. Ṣé kan tí mo sọ yé yín? Oyún yẹn ò ṣẹ́rí. Ó mọ̀ pé ṣàmẹ́pọ̀ ti lóyún sínú. Ṣàmẹ́pọ̀ tó bá dẹ̀ sọ pé ẹ mọ time tó fi lọ sórí òkè yẹn tó fi bímọ. Màá wá gbé calculation yẹn, màá wá ṣe gbogbo ẹ̀ fún yín, màá sọ month. À calculate ìgbà tó bí Liam. Àwa jọ dá sílẹ̀ àtúnṣà. Reason ni Mohbad ṣe sọ pé Maria be like Marita, Joseph be like Joseph. Ẹ lọ wo Bible. Wọn ò bá Maria sùn, Maria lóyún, ó bí Jesus. Liam ọmọ ọba, ọba lọ́la, òun ni Jesus. Mohbad ni Joseph, Wùnmí ni Maria. Ẹni tó ọ̀dọ́ lóyún. Ah, a lot is happening. Àánú Mohbad ṣe mí. The thing say when I see too many things ìmọ̀lẹ̀, many many things you think say I no see, I see. Ẹ bá mi pé Prime Boy kó wá kọrin ibẹ̀ yẹn fún wa, èmi ò mọ̀ kọ. Ẹ bá mi gbé turntable ká fi play orin yẹn. You think say I no see too many things, many many things ìmọ̀lẹ̀. Oh, e be like say I no see, I no see too many things, many many things ìmọ̀lẹ̀. Oh, ẹ bá ń pe Sister Tọ́lání, tẹ bá ń wá àgbà ka crop picture, Tọ́lání nìyẹn, lè sàn mí. Tẹ bá wá ka kọrin Mohbad word for word, Sister Tẹ́ni nìyẹn. Ẹ bá ń pe Sister Tẹ́ni tẹ bá rí bàbá Mohbad nítòsí. E be like say I no see too many things, many many things ìmọ̀lẹ̀. Oh, ha, ẹ má play, ẹ má play, ọmọ, ẹ má play, ẹ má play. Justice kà, ẹ pa, ẹ pa. Facebook máa mú péjì wálẹ̀. Ah, Justice ká máa jẹ́ kó mú péjì wálẹ̀ pa ń play òun.
Justice seeker ó wá ṣe rí gbogbo àwọn tó wá ń support mi o, mi kúkú fún wọn lówó, gbogbo wọn ló lówó jù mí lọ. Justice seeker yìí, pàdé lórí iṣẹ́ àtòbáwà, working from home ni, IT guru ni. Pàdé ẹ̀ 450 ló ń gbà lórí ìjókòó tó ti ń ṣiṣẹ́ nulẹ̀ ẹ̀. Pa mi tẹ́ bá ń bọ́ abówó ńlé àtúnṣiṣẹ́ kun àníyàn ń gbé ní Park View. Ẹ Google ẹ̀ náà, kẹmọye tó ń ta lé ń bẹ̀. Ṣàwárí mo tún wá náà ti kọ́ l'Amẹ́ríkà. Ẹ gbàgbé, àwọn èèyàn gidi ló surround justice for Mohbad. Wunmi Group our market. Ẹ jẹ́ ká máa kọrin wa lọ. Ṣé gbogbo yín ẹ rántí? Ṣé gbogbo yín rántí? Ẹ bá wa pé Wùnmí, ìgbà wo ló lóyún? Ìgbà wo ló gbé oyún wá? Ó kẹ́ oyún wá bá bàbá Mohbad ni. Ó wá lo smart one fún bàbá. Ṣé ń gbọ́? Ó wá lóun ń wá oyún. Ìtorí ẹ̀ ló ṣe rí. Mo sọ fún yín pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, it was pre-planned. Ó ti strategize, wọ́n ti pre-plan ẹ̀, wọ́n ti plan everything. Bàbá náà wá ń tẹ̀lé kiri pé ó ń wá oyún, ó ti fẹ́ fẹ́ ọmọ òun. Àṣọ lórí burúkú ti kẹ́ oyún. Bá confirm, ẹ mọ̀ pé tí mo máa wá sọ gbogbo ẹ̀ fún yín, mo kàn láti sọ ilé ni. Abẹ́gbọ́, mo kàn láti wá sọ ilé ni. Ó ti kẹ́ oyún ẹ, olórí burúkú wá sọ pé Mohbad ló di flower òun. Ah ah ah, ọmọ yẹn ń parọ́. Ẹ bá mi gbé fún, ẹ jẹ́ ń jùrù, ẹ jẹ́ ń jùrù fún mi. Ó parọ́ kú. If you are not getting notification, unfollow and follow back. Gbogbo èèyàn náà ní ò rí notification, ẹ má worry. Tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá ti rí notification, tẹ́ ẹ bá rí mi wò, ẹ ṣáà máa wá sórí page lójoojúmọ́, ẹ rí, ẹ wò later, ṣẹ gbọ́? Gbogbo èèyàn náà ní ò rí notification. Ẹ wọ́n ní mo need the music class, ẹ má worry, ẹ máa manage ẹ bẹ́ẹ̀, kẹ́ lọ wòye tó kù lórí YouTube. Now, mo wá fẹ́ sọ nǹkan kan fún yín sìn. Ṣé rí nǹkan táànú ìyá Mohbad fi ń ṣe mí ó pọ̀. Mo sọ fún yín pé mo ní búyà Mohbad mọ́. Ṣé ń gbọ́ mi? Màá play nǹkan kan fún yín sìn. Ṣé gbogbo yín rántí pé ìyá Mohbad náà wà hypnotize o? Wùnmí tí hypnotize ìyá Mohbad, oògùn tó ń lò fún bàbá Mohbad, wọ́n lò fún ìyá Mohbad náà. Mo ń bọ̀, màá play video kan fún yín sìn. Mo fẹ́ pick point kan fún yín ni. Màá play video kan fún yín sìn. Ẹ ní sùúrù. Oh, breaking news kan ló fún mi ní fídíò yẹn. Mo ń bọ̀, ẹ hold on. Facebook, ẹ jẹ́ n sáré lọ mú fídíò yẹn, ẹ má bínú. Ó ti padà. Ó yẹ comment Facebook. Màá play fídíò kan fún yín sìn. Ẹ má blame ìyá Mohbad o. Wùnmí ti hypnotize ìyá Mohbad ni. Àbúrò ìyá Mohbad sọ statement kan nínú fídíò tí mo fẹ́ play fún yín. Màá play fún yín sìn kẹ́ gbọ́. Mi fẹ́ sọ, mo fẹ́ kẹ́ gbọ́. Ẹ máa gbọ́ fídíò yìí.
Ìyábọ̀ Òjó, Yèyé Kúdí, Tonto Dikeh, Tẹ́ni ọmọ ológo.
Ẹ máa gbọ́ o.
Mo kí yín kúṣẹ́ o, àtàwọn míì tẹ́ pé mi lè rántí orúkọ wọn tí wọ́n jà fún Mohbad, tí wọ́n ṣe justice for Mohbad.
Ṣé ń gbọ́?
Nítòótọ́, mo kí yín kúṣẹ́.
Ẹ jọ̀ọ́, bá ń confirm bí ẹ ń gbọ́. Instagram, ṣé ń gbọ́? Facebook, ṣé ń gbọ́? TikTok, ṣé ń gbọ́? Ẹ confirm. Ṣé ń gbọ́ voice yẹn? Because generator ń dún. Then woman yóò sọ̀rọ̀ sókè. Ṣé ń gbọ́? Ẹ ń gbọ́ voice? Okay, TikTok ti dá mi lóhùn. Facebook, ṣé ń gbọ́ ohùn woman yìí dáadáa? Facebook, ẹ bá mi confirm. Instagram, ṣé ń? Okay, Facebook ń gbọ́. Instagram, ṣé ń gbọ́? Ẹ confirm tẹ́ bá ń gbọ́ ohùn yìí dáadáa. Okay, Instagram, ẹ ń gbọ́. Thank you. Ẹ ṣé, God bless you all. Ó yá, máa gbọ́.
Gbogbo nǹkan tẹ́yìn ṣe fún Mohbad, gbogbo ayé lórí. Ọlọ́run á lè san yín lẹ́san rẹ̀. Ẹ ní fi rẹ́ gbà o, ẹ ní fi rẹ́ gbà lórúkọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo wá kí ẹ̀yin ìyá family tẹpẹ ayé ní family Mohbad. As far as I'm concerned, mi ò rí yín rí lẹ́bí Alọ́ba, nítorí mi ò mọ̀ yín rí.
Ìgbà tẹ bọ́ta lẹ mo mọ̀ pé ẹ rẹ̀ sí. Ìgbà tí Mohbad wà láyé tó ń pariwo pé wọ́n fẹ́ pa mí, ẹ bọ́ta kẹ wá jà. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ kú, àárín àwọn tẹ̀ ń bú ìlàrí tó ń pariwo justice for Mohbad. Ẹ dé, ẹ wá bọ́ta ń sìn, ẹ ń sọ nǹkan tó wù yìí. Ṣé tíyà Mohbad ò bá tiẹ̀ support ọmọ ẹ̀ tí ó dẹ̀ sọ̀rọ̀, ìyẹn ni pé kẹ́ wá tún wá máa bá áàdì tó gbóyún kúrò nílé ọkọ? Nǹkan tó bá wù yín ni kẹ́ máa sọ. Ọlọ́run tó tú bàbá Mohbad sílẹ̀ látọwọ́ àwọn aráabí, tòun òun náà ti fall victim wọn rí, Ọlọ́run á tóun náà lẹ̀ o. Àdúrà tèmi gbà fún.
Ṣé ti gbọ́? Ṣé gbogbo yín gbọ́ nǹkan tí mo fẹ́ pinpoint nìyẹn? Ọlọ́run tó tú bàbá Mohbad sílẹ̀ lọ́wọ́ àwọn aráabí, àwọn Wùnmí ló pè láwọn aráabí, á tú ìyá Mohbad náà sílẹ̀. Bàbá Mohbad ti wà nínú ìgbèkùn ayé àwọn Wùnmí rí àtìyá ẹ̀. Ṣé rántí pé gbogbo nǹkan tí Wùnmí bá fẹ́ ni bàbá ń bá fẹ́? Ṣé gbogbo yín gbọ́ statement yẹn? Ó lọ́lọ́run ọba tó tú bàbá Mohbad sílẹ̀. Ẹ má jẹ́ ká blame bàbá Mohbad ju o. Wùnmí àti ìyá ẹ̀ olórí burúkú Jùmọ̀kẹ́ ọmọ Rábíàtù, wọ́n ń ṣe oògùn yẹn lójú méjèèjì gidi gan ni. Ṣẹgbọ́n kan tí woman yẹn sọ? Ó ní Ọlọ́run tó tú bàbá Mohbad sílẹ̀ lọ́wọ́ àwọn aráabí, àwọn aráabí ni Wùnmí, ó ní á tú ìyá Mohbad sílẹ̀ náà tó bá yá. Ìyá Mohbad has been hypnotized, hypnotized. This is wickedness from the pit of hell. Wùnmí, èrè kí ni fún wa àti ìyá olórí burúkú ẹ tó fi gbogbo ilé ayé sọ̀rọ̀ tó níjọba ọ̀run? At what age ló ti ń ṣe gbogbo orí burúkú yìí? Ìwọ ọmọ olórí burúkú yìí. Ẹ jẹ́ kí n tún play kẹ́ gbọ́. Ọlọ́run tó tú bàbá Mohbad sílẹ̀ lọ́wọ́ àwọn ará bí, Wùnmí lára bí, á tú ìyá Mohbad náà sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ignore ìyá Mohbad. Ṣe mẹ́pọ́ ní learning disability? Ẹ wá wò ó pé nǹkan tó ń ṣe ìyá Mohbad lọ́wọ́lọ́wọ́ kò ń ṣojú lásán. Ṣó jẹ́ ojú lásán ni? Ẹ wá fẹ́ gbalé fún ìyá yẹn, ẹ lọ fi sí Sango Ọ̀tà. Mo ti ní kẹ́ni tó bá mi sọ̀rọ̀ lánàá, ẹ kó bá mi lọ wá, kó lọ wáyà Mohbad fún mi. Ẹ má worry, I will keep you updated. Ó lóun máa ń rí dáadáa, mo ṣàkà fún yín sìn. Mo ti ní kó lọ wá fún mi. Ìyá ọkọ ẹ tó ń gbèjà ẹ lójú méjèèjì, ó wá lọ jù sí Sango Ọ̀tà. Gbogbo ṣe ń fìyà jẹ wọ́n. Ẹ wàdúrà bó ṣe rí aṣọ Mohbad yìí náà ni ó tiẹ̀ pààrọ̀ wardrobe fún wọn. Wòyá Mohbad, ẹ gbàgbé pé wọ́n act ń sìn àbọ̀n act. I want to help that woman. I don't want to care ipò support. Ṣe rí gbogbo support yẹn, it is not natural, because èmi rántí ìjọ tí uncle wọn ní London tó kọ́kọ́ pe ìyá Mohbad, ó ní kó support, kó kí ló tí gbogbo wọn lọ ń gba lọ́ọ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní wà àtọkọ ẹ ló jẹ́ kẹ́ máa já justice for Mohbad. Bó o tiẹ̀ fẹ́ bàbá ẹ̀ mọ́, ọmọ yín lọ́pàá. Ẹ̀yin náà jẹ́ ká wo, ṣojú lásán ni. Wọ́n ní kí n má help ẹ̀. Okay, mo ti gbọ́. Ṣojú lásán ni kíyà Mohbad tó jẹ́ pé a rí pé ọmọ yìí ti kú kọ́ tó sí, tí ìyá Mohbad dẹ̀ ń bọ́ta tó sọ pé òun ti ní kí bàbá má sí Mohbad, Mohbad ò tí ì kú. Ẹ ti mọ̀ pé something is wrong somewhere. Ẹ jẹ́ kí n tún play fún gbogbo àǹfààní àwọn tí ò gbọ́ dáadáa. Jẹ́ kí n tún play.
Tó ń pariwo justice for Mohbad, ẹ dé, ẹ wá bọ́ tá ń sìn, ẹ ń sọ nǹkan tó wù yìí. Ṣé tíyà Mohbad ò bá tiẹ̀ support ọmọ ẹ̀ tí ó dẹ̀ sọ̀rọ̀, ìyẹn ni pé kẹ́ wá tún wá máa bá áàdì pé ó gbóyún kúrò nílé ọkọ? Nǹkan tó bá wù yín ni kẹ́ máa sọ. Ọlọ́run tó tú bàbá Mohbad sílẹ̀ látọwọ́ àwọn aráabí, tòun òun náà ti fall victim wọn rí, Ọlọ́run á tóun náà lẹ̀ o. Àdúrà tèmi gbà fún nìyẹn, torí mi ò support anybody, but nítorí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ.
Ṣé ti rí? Mo help ẹ, mo help ẹ, mo ti gbọ́. Mo ní help ẹ, mo ní help ẹ, má worry. Àwọn tó ń support wọn, kó lọ help wọn, a máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Mo ní help ẹ, má worry. Ṣé ti gbọ́? Mo ní help ẹ, ṣe gbọ́? Ẹ má worry. Ṣe mọ̀ pé mi kàn máa àánú èèyàn ń pẹ́ ṣe mí ni. Mo ní help ẹ, I won't, I promise you. Mo help ẹ, má worry, ẹ má worry. Mo ní help ẹ, I won't help her. Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ mọ̀ pé máa ń gbọ́rọ̀ sí gbogbo yín lẹ́nu because àjọ ń ṣiṣẹ́ yìí náà ni. The difference ni pé The difference ni pé èmi sọ̀rọ̀ síta, ẹ̀yin bá mi comment. We can support her after the whole saga, but tá bá ti ṣe DNA tó ti rí pọ́ mo ń ṣọmọ Mohbad, gbogbo ẹ̀tọ́ wọn wá fún wọn, wá fún wọn. Bàbá tá à ń support náà sìn, just because kọ́kọ́ lè rọwọ́ mú lọ sẹ́nu ni. Tó bá ti ṣe everything tán, gbogbo entitlement gbogbo family pátá, àdúrà ni o, ìbùkún ni o, àwọn ọmọ ọmọ ni o, ìyá Mohbad, bàbá Mohbad ni o, gbogbo wọn ló máa gba ẹ̀tọ́ wọn. Ṣé nǹkan tí mo sọ yẹn? So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ń gbọ́? Ṣe rí pé àbúrò ìyá Mohbad ló sọ̀rọ̀ yẹn o? Àbúrò ìyá Mohbad ló sọ̀rọ̀ yẹn o. Ṣé nǹkan tí mo sọ yẹn? Àbúrò ìyá Mohbad ló sọ̀rọ̀ yẹn. Ó lọ́lọ́run tó gba bàbá Mohbad lọ́wọ́ àwọn ará bí. You can imagine ẹni tó ń gbé ní Kòròdú tẹ́ wá lọ jù sí. Ṣé ẹ send kọ́kọ́ sí mi àbí ẹ bá mi send ẹ̀ síbí? Ṣé kémi pè wọ́n? Ok, ẹ̀yin ẹ pè mí, kẹ́ add mi, mo máa tó máa lọ, ẹ tètè. But ẹ send kọ́kọ́ sí mi, kí lẹ send sí mi? Ẹ jẹ́ kó ṣe sí bíbá ibi báyìí la lè lò. Ẹ jẹ́ kó tètè join, ẹ kẹ́ join mi. Yeah. Mo fẹ́, a fẹ́ clear nǹkan kan sìn. Ẹ dúró, ṣe gbọ́? Ẹ dúró because mo ní pẹ́ lọ, but I have to do this. Gbogbo yín, ẹ jẹ́ ká wò báyìí ná. Ẹni tó ń gbé ní Kòròdú tẹ́ wá lọ jù sí Sango Ọ̀tà, ẹ jọ, ṣé £50, 50, 50 naira, 50,000 per year ló ń sanwó lé ń bẹ̀ ni? Ẹ bá mi pé Pòkótóa, ẹ jẹ́ ẹ bá mi pé Portable, èlò ló ń gbalé ní Sango Ọ̀tà? Ẹ bá mi pé Portable, brotherhood and sisterhood. Ẹ bá mi pé Portable alára yẹ̀pẹ̀, èlò ló ń gbowó gbalé ní Sango Ọ̀tà? Èèyàn kan, Portable, okó àlejò bàbá Mohbad, okó àlejò ya Mohbad. Àwọn wèrè, àwọn wèrè. Ẹ bá mi pé Portable, èlò ló ń gbalé Sango Ọ̀tà? Àánú wọn ṣe mí o. Sango Ọ̀tà wẹ́ṣá, àwọn celebrity ti wà Sango Ọ̀tà, àwọn bíi Portable. Yeah, ìyá Mohbad is mingling with the high and who is who in the society. Yeah, mo fẹ́ yẹ kí gbogbo yín máa gbọ́rọ̀ yìí o. Ẹ hold on. Hello, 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 ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ, ta ló ń sọ̀rọ̀ yìí? Bàbá ṣẹ́yìn ni?
Yes ma, yes ma.
Bàbá Mohbad, ẹ kọ́ lẹ́sà, ẹ kọ́ lẹ́sà.
Mr. Alọ́ba ló ń sọ̀rọ̀ mà.
Mr. Lọ́ba, ẹ kọ́ lẹ́sà.
Yeah, mo ní kí n ṣe hello sí yín online ni. Oríṣiríṣi àwọn kankan ló ń lọ. Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbérú mọ̀ bẹ́ẹ̀, wọ́n kọ́ ti voice mi, wọ́n jẹ́ ìmọ̀ra wọn. Mi ò tí ì gbọ́ o, but mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n ń gbé káàkiri.
Bàbá.
So ìyẹn gangan ni mo.
Bàbá.
Yes ma.
Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá ìtúrẹ́ náà, mo ṣe jáde. Nǹkan tó ẹ sọ yẹn, ó ti pẹ́ gan, kò ń ṣe ṣó tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn. Mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé ṣó yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad ń kí gbogbo yín o, wọ́n ń kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important and is under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba. Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé ló sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Bàbá.
Ò lè wọlé wa.
Bàbá, ẹ hold on sir. Bàbá, bàbá.
Ẹ lọ́mà.
Bàbá, ẹ hold on sir. Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè sir?
Mi ò pé lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Ohun tí mo fi ń sọ bẹ́ẹ̀ ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ ń gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó yẹ kó ṣe ibi ó yẹ kó gbé ọmọ yẹn lé mi lọ́wọ́ kí n lọ ṣe ni. Ṣùgbọ́n nígbà tí mo ti rí i pé wọ́n ń dọ̀jì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, Tó dẹ̀ pọn dandan láti ṣe. Èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà ń béèrè. Social media ò kì í parọ́, tọ̀hún bá rí wọn ò ní mọ́lẹ̀ lórí. So tí ó bá dẹ̀ wá dúró nídùú pé òun ò ní ṣe mọ́, kó kọ̀ rọra sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe bẹ̀sí pé òun ò ní ṣe. Tó bá lágbára ju ìjọba lọ, á proof ara ẹ̀. So gbogbo ohun tí mò ń gbọ́ níta yìí, ó ń múnú bí mi. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tí ò bá ṣe é, èmi gan ò ní dákẹ́, mi ò dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo ọwọ́ tó ń gbé lèmi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o láti dójú tì wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ẹ̀ ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Ṣebí bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde? Ṣebí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ tí wọ́n ṣe. Ẹ gbọ́dọ̀ máa pẹlẹ́bọ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe tipẹ́, ṣé wọ́n ṣe ń pọkọjá ayé ni? Ohun tí wọ́n ti ń ṣe tipẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wàláì tàláì, ọmọ yìí ò ń ṣe mùsùlùmí, ó fi mùsùlùmí wọlé. Ó ní tó bá wá pa òun, ò lè pa gbogbo ẹbí òun, talẹ̀ bí ẹ̀ tó kù ìyẹn ní gbogbo ọmọ Nàìjíríà tó dúró. So ìyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́. Ó máa tó gbọ́dọ̀ ṣe ni, àìṣe ẹ̀ ó lágbára jùjọba lọ nìyẹn. Ṣé èmi gan dẹ̀ ní dúró, kí mi dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ yẹn tóun ò ní ṣe é? Kó dì kóhùn kó dẹ̀ sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ yìí ò ń ṣe ọmọ Alọ́ba. Ó lè má ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ó kárí Alọ́ba, ó ń kílèmù pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni. Tí mi ò bá bí Mohbad, ṣó ní ìfẹ́ ni? Mo tún wá wà láyé as bàbá Mohbad. Èmi náà tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé dídán ó gbọ́dọ̀ ṣe é, torí pé àwọn lè gbé ọmọ àlè wá sílé wa. Simple.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
No. Ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under must tó gbọ́dọ̀ ṣe, àfi tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Àfi tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwọn wá justice. Ó wá sọ statement kan, ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi ni, torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ó lọ dókó yàrá kejì, ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀, bóyá ó fẹ́ yọ ọmọ àlè ni, I don't know. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun, wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad, ìyẹn ni wọ́n pè ní Myzin. Ó mọ everything, ó mọ ẹni tí mò ń describe yìí, ibi tó ti lọ dókó ńgbà tó ṣe Indomie. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ bá bẹ́ẹ̀ ni, torí pé mi ò mọ.
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ mọ́rọ́ pa, ẹ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdòdó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì ní amáni màmá ẹni tó gbà síbẹ̀ náà. Girlfriend yẹ ló ka tó sọ fún Mohbad. Mohbad dẹ̀ sọ fún mi, ó tún sọ fún Bùkún. Òun mo sọ ní gbogbo ayé yìí, Ìbùkún mọ̀ nípa tí mò ń sọ yìí. Bó ṣe sọ fún mi nìyẹn. Magazine náà mọ̀ nípa ẹ̀. Ó di mẹ́ta. Èèyàn mélòó mo pè fún yín sìn? Hello?
Hello bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá mo pa ọ́ máa sọ pé lẹ́rìí òun wà lọ́run. Ẹ̀yin ẹ pé magazine yí pé bàbá ẹ̀ sọ pé ó dókó ní, ó ní títí àdókó ní yàrá kejì, ó fi Indomie ṣe, ó dà nǹkan mọ́ ní Indomie, oògùn oorun. Ọmọ yẹn wá sùn fọnfọnfọnfọn. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀tọ̀ ọmọ yẹn? Ṣùgbọ́n ọmọ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi ló kù. Bẹ̀ tó bá yẹ kó sọ fún mi tí mo dẹ̀ ń sọ fún gbogbo ayé báyìí, tẹ́nìkan bá sọ pé mò ń parọ́, irọ́ yẹn máa run gbogbo ẹbí wọn ni.
Àmín Jésù.
Mi ò ń parọ́ o, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní mí.
Èmi tiẹ̀ mọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ, gbogbo ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, nǹkan táwọn èèyàn fi ń support yín nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ kan tí bàbá ti ń sọ látijọ́ yìí, ọ̀rọ̀ kan yẹn là ń bá ń bẹ̀.
Ẹ̀lọ́ ẹ̀lọ́ mà, tó bá sọ fún òun òdòkó yàrá kejì tó ń pe my team, màá fún yín nọ́mbà ẹ̀. Ẹ pé Ìbùkún kó wá dójú ti bàbá ẹ̀.
Ó sọ pé ọmọ mi ò sọ bẹ́ẹ̀ fóun. Ó sọ fún mi, ó lóun sọ bẹ́ẹ̀ gbọ́n òun. Ó dé èèyàn mélòó mo pè fún yín?
Èèyàn mẹ́ta. Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ ẹ̀fẹ́ nìkan jáde, á sọ pé lóòótọ́ ni. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Mi ò yọ sọ o. Sọ bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ṣèbọ́jọ́ mẹ́ta mẹ́ta ló ń sá kúrò nílé tó máa lọ dúró sòtẹ́ ẹ̀ máa sọ pé mo bí òun. Ṣé mo mẹ́ni tó lọ pàdé ńbẹ̀ ni? Tó wá pè mí, ẹ̀ mélòó mo wá parí ìjà? Jọ́ tó kúrò lé ọjọ́ 3.
Bàbá, Uncle Ayọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Gures, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ sọ fún bàbá pé lórí DNA yẹn, kàn jẹ́ kán mọ̀ wípé àwọn ń dúró de Wùnmí o. Kó
Ẹ̀hẹ́n, bàbá, ẹ bá wa ṣàlàyé, àbí Gures dẹ̀ ní kó ṣàlàyé bẹ̀rẹ̀, àbí bọ̀dá Ayọ̀, because bàbá Wùnmí sọ pé ẹ mú lẹ́tà wá, ẹ bá wa tanná sí mọ́lẹ̀ yẹn.
Ah, ṣebí òun ló ń sá fún sí i. Ṣebí ìgbà kan náà ló sọ pé kí n lọ ṣe DNA tọmọ mi. Mò ń béèrè kan lọ́wọ́ ẹ̀, òun yìí síbò mi. Ṣó yẹ kí n ṣẹlẹ̀ gba court order kí n tó bí ọmọ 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 mi láti ṣe DNA fún kí n lè mẹ́pọ̀ ọmọ mi ni àbí kọ́ ọmọ mi kọ́? Now, a tún fi ń wa, ó ń dọ̀jì, ń sá kúrò mi tó ń gbé. Ah, ah. Àwọn kan olórí burúkú kan wá kóra wọn jọ, wọ́n ní ẹ wọ́n ní ìkíní kan, wọ́n ní kò ní ìdí, ó dẹ̀ máa jẹ́ orúkọ Alọ́ba. No, never, kò lè fi sẹ́bẹ̀.
Lórí ti DNA lẹ́tà yẹn, ó ṣe mí wàánú wípé ó lè máa sọ, àbí àwọn agbẹnusọ ẹ̀ wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Gùrẹ́sì, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sí. Gùrẹ́sì, ẹ bá wa ṣàlàyé lẹ́tà yẹn fún wa dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè jù. Gùrẹ́sì, ṣé ẹ fọwọ́ pa ìyàwó yín lára ni? Ẹ gbóhùn sókè kẹgbẹ́ wa débẹ̀. Ah, ọkọ Ayọ̀, bàbá Gùrẹ́sì ti ọkọ Ayọ̀, ẹ bá wa gbé Gùrẹ́sì wọlé.
Okay.
Àbí bọ̀dá Ayọ̀, ṣẹ́yìn lẹ fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa? Bọ̀dá Ayọ̀, ṣe fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí fún wa?
A sọ̀rọ̀ sí mọ́ bọ̀.
Ok. Ó ga o. Hello, Gures.
Lórí court order yẹn.
Gures, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè kó.
Ńgbà ok, lórí court order yẹn, ìgbà tí bàbá tí wọ́n rí wípé nǹkan tó ń béèrè nìyẹn, well, kì í ṣèjà. Tó bá jẹ́ pé nǹkan yẹn ló máa jẹ́ kó o ṣe DNA, àwọn máa make sure pé wọ́n go extra mile láti lè tẹ́ lọ́rùn pé kíní yóò ń ṣe nǹkan tó jẹ́ kọ́, kì í ṣe death sentence, kì í ṣe nǹkan burúkú, because wọ́n ti kọ́kọ́ sọ ní ìsọ abẹ́lé pé jẹ́ ká ṣe kínní. Ẹ̀yin lẹ pariwo síta pé àtọ́ bá mú court order wá, ẹ̀ lè ṣe DNA. Bàbá dẹ̀ mú, wọ́n dẹ̀ apply legally pé ẹ jẹ́ ká ṣe, a fẹ́ ṣe DNA, we are seeking for court order. Court ti ready àti grant order. Kọ́ tó ìwọ ló sọ pé kọ́ mú court order wá, dẹ̀ wá kó wá sọ bóyá kọ́ ṣe àbí kọ́ má ṣe.
Ẹ bọ̀ ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti mú court order lọ fún wọn, ẹ ti mix ẹ up o.
Àti no, wọ́n ti mú lọ application, wọ́n ti mú lọ bá lé, wọ́n lọ bá lé, wọ́n bá Idris ẹ̀ bọ̀bọ̀ ẹ̀ tó máa ń ó ń ṣiṣẹ́ pẹ̀lú Mohbad, òun ni wọ́n bá lu ilé yẹn tó sọ pé Wùnmí ò sí ilé mọ́.
DJ Bami wà nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni, ó sì wà nínú ilé yẹn. DJ Bami sì ń gbé nínú ilé yẹn. Ibẹ̀ ló ń gbé.
Wọ́n sì wà, àwọn èèyàn sì wà nínú ilé yẹn, bẹ̀ wọ́n sọ fún ẹni tó mú court order yẹn lọ pé kò, Wùnmí ò sí nínú ilé yẹn mọ́. Wọ́n dẹ̀ ránṣẹ́ lẹ̀ fún pé wọ́n mú kinní báyìí wá láti kóòtù. Ṣébí tó bá jẹ́ pé ó ready àti gbà, ó yẹ kó pè wọ́n pé ẹ wá, wọn náà ẹ wá, ẹ mú lẹ́tà wá fún mi, because kò sí bóyá ó wà nínú ilé yẹn, bóyá kò sí, wọ́n sì máa máa jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sì máa jọ máa mọ̀. DNA yẹn is a must, gẹ́gẹ́ bí bàbá yìí it is a must, it is a must.
Under must, under must.
Apart from pé wọ́n fẹ́ verify, apart from verification pé ta ló ẹ báwo ni ọmọ yìí jẹ́, ó lè jẹ́ motive, ó lè jẹ́ motive, ara motive náà ni.
The whole Nigeria is
Bẹ́ẹ̀ni.
So wọ́n gbọ́dọ̀ ṣe court order àbí wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn láti lè ṣe verification pé ta ló ní ọmọ. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ ló lè ṣẹlẹ̀ láti bẹ̀, but Ọlọ́run, gẹ́gẹ́ bí bàbá yìí ṣe máa ń sọ, wọ́n ní ẹ̀mí Ọlọ́run fi hàn àwọn pé táwọn bá lè ṣe DNA yẹn, ìmọ́lẹ̀ àtọ́sí.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àṣírí máa tú. Màá mọ ẹni tó pọ̀ ọmọ mi gan. Tó bá ṣe DNA, òun mò ń sọ fún gbogbo àgbáyé, tó bá ti ṣe DNA yẹn, màá mọ ẹni tó pa ọmọ mi. Ṣé pé mi ò sọ̀rọ̀ ní látijọ́ yìí? Ẹ jẹ́ kó ṣe DNA. Tó bá ti ṣe DNA mà, màá wá sọ fún yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Mo sọ fún yín earlier stage, wọ́n sọ̀rọ̀ pa Naira Marley, Naira Marley náà àti gbogbo ayé ti rí Naira Marley pé àwọn tó bully ẹ̀ rèé, àwọn tó ń dẹ́rù bá rèé, tí yóò jẹ́ kó mọ ohun tó ń ṣe. That's number one. Bẹ̀tí inú ilé lọmọ ìkú sí, ikú ilé ló kú. Tó bá ti ṣe DNA tí bá Èmi sọ fún yín lálẹ́ yìí pé tó bá ṣe DNA yẹn, màá dẹ̀ pè yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Simple.
Ok.
Ẹ jẹ́ kó ṣe DNA.
Ok.
Pé ẹni báyìí ló pa ọmọ mi.
Ẹ ṣé bàbá. Bàbá,
Pọmọlẹ̀ láàyè kí wọ́n gbé bá mi lókun.
Mo mọ̀ pé inú ń bí bàbá gan. Bàbá is angry. Bàbá, ẹ má worry, Ọlọ́run á gbà fún wa, ṣe ti gbọ́? Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé, mo dúpẹ́. Gures, ẹ ṣé o. Thanks for all you do. God bless you, my brother. Very articulate, very intelligent. Gures tẹ̀ ń wò yẹn tó ṣojú dúdú bíi kinní yẹn, ó wà intelligent gan and very calm, calm and collected. He will not, kò sí nǹkan tó lè sọ sí Gures, kò ní bá yín jà. Bàbá, God bless you. Ẹ máa wo tí bàbá, èmi ti bá yín dìbọn kẹ. Bọ́dá yọ ọmọ máa rẹ́rìn músẹ́músẹ́. Bọ́dá yọ ò fẹ́ ṣẹ̀yàn kankan tiẹ̀. Ó yẹ bá wa dá sí, bọ́dá yọ.
Yeah, gbogbo ọmọ Nàìjíríà lágbàáyé, gbogbo Áfíríkà, gbogbo ní world, gbogbo yín la kí. Ẹbí Alọ́ba, wọn kí yín pé gbogbo gudugudu méje yàyà mẹ́fà tí ẹ ti ń ṣe àtìlẹ́yìn fún ẹbí Alọ́ba, àmọrírì ẹ̀ ní oore. Nǹkan tí ẹbí Alọ́ba ń fẹ́ ni pé kí ni nǹkan tó pa Mohbad? Kí ni nǹkan tó pa Mohbad? A mọ̀ pé Mohbad, Naira Marley ó bully ẹ̀, tòótọ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé ilé ni ọmọ yìí kú sí. Inú ilé ló kú sí. Ẹni tá a dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀, òun ni ìyàwó ẹ̀, because ìyàwó ẹ̀ ní second in command lẹ́yìn olórí ilé, which is Mohbad. Ìyàwó ẹ̀ ní aláṣẹ. Ìgbà tí aláṣẹ ò ti sí nílé, nǹkan tó ṣẹlẹ̀, ọwọ́ ìyàwó ẹ̀ láti máa béèrè. Kì í ṣe ọwọ́ gbogbo àwọn tó jọ ń wà nílé yẹn. So that is why tí gbogbo nǹkan à ń sọ pé Wùmí, ọwọ́ ẹ̀ ni gbogbo ẹbí Alọ́ba lọ ti ń béèrè pé kí ni nǹkan tó mú ẹ̀mí Mohbad lọ. Wùmí Cynthia Adébáyọ̀ Adébánjọ, kí ni nǹkan tó pa Mohbad? Ọwọ́ ẹ̀ láti máa béèrè. Bí o sá lọ sí ìwò lẹ̀ ní gbogbo àgbáyé, o ò ní nísìnyí ọ̀tí tó bá sọ.
Àmín Jésù.
Tó bá sọ ikú tó pa Mohbad. Bí o lọ sí anywhere, bí o sọ ikú tó pa Mohbad, o ò ní nísinmi.
Àmín Jésù.
Mohbad ti sọ bẹ́ẹ̀ fún un. Ó ní kò ní lógbìtì
Ọmọ tó gbé dání, ọmọ tó gbé dání, a gbọ́dọ̀ mọ̀ pé ọmọ wa ni. Ó di dandan. Eléyìí tó wá síta tó sọ pé o ò ní ṣe DNA, ò ní ṣe, òun rántí ni.
Ó lágbára jù.
Àyàfi tó bá jẹ́ pé o lágbára ju ìjọba lọ. Tó bá lágbára ju ìjọba lọ o, bóyá ìwọ ló kó gbogbo Nàìjíríà jọ o. Tí kóòtù bá ti fún ẹ ní àṣẹ pé kó lọ ṣe DNA yẹn, tó bá jẹ́ pé bàbá ẹ ló bí ẹ lọ́mọ, tó ń bí ẹ, tó sọ ẹ ní Cynthia Wùmí Adébánjọ, kó má ṣe DNA yẹn. Ọmọ Wùmí, kó má ṣe DNA yẹn. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ló jẹ́ orúkọ ẹ, kó má ṣe DNA yẹn. Ìgbà yẹn làá ṣe mọ̀ pé à níjọba ní Nàìjíríà. Kò tí ì sìn mi gbogbo eléyìí tó ṣe ń sọ yẹn, mi tí ì pé ó ń sọ ni. Bọ̀ tí kóòtù bá tó wá fún ẹ ní kinní, tó bá bí ẹ re, kó sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn, kó sọ pé ò ṣe é. So ẹbí Alọ́ba, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Ẹ ṣé.
Bàbá ò lè sọ pé kó ṣe the right thing. Ṣèbó ní ìyá sáyé, ìyá ò lè sọ pé kó ṣe the right thing. Wọ́n wà ń bẹ̀, wọ́n gbọ́. Wọ́n dẹ̀ wo oṣù tí ọmọ wọn ń ṣe nígboro. Kó máa lo oògùn oorun fún ọmọ mi, kó lọ máa dókó yàrá kejì. Òun ni mò ń sọ yìí o. Ìbùkún wà wí ẹ̀, ọmọ mi ló sọ fún kóun sọ fún ẹ̀gbọ́n Ìbùkún. Ó tún sọ fún Maizin, ó dá àwọn mẹ́ta tí mo dárúkọ fún yín. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ́, kí wọ́n béèrè lọ́wọ́ àwọn mẹ́ta yẹn bóyá bàbá ẹ̀ parọ́. Simple.
Ẹ ṣé, ọkọ Ayọ̀, ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé sà.
Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ló ń da gbogbo ayé láàmú, ló ń give gbogbo different stories, different story. A ní kankan ní látọ̀dọ̀ ẹ. Gbogbo property tó sọ yẹn, kò sí anybody tó gba property. Kí ló pa Mohbad là ń sọ. A dẹ̀ fẹ́ mọ̀ ọmọ tó gbé lọ́wọ́, ṣé ọmọ Alọ́ba ni? Nǹkan méjì là ń fẹ́ látọ̀dọ̀ ẹ.
Nǹkan
Tó bá fẹ́ jogún, ìwọ ló mọ̀. Nǹkan tí gbogbo ayé tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ, nǹkan tí gbogbo ayé tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ ni pé sọ nǹkan tó pa Mohbad.
Ilé ni Mohbad kú sí. Ìwọ ló dẹ̀ máa tọ̀ náà sí nǹkan tó ṣe. Ẹ̀jẹ̀ tí wọ́n rí nínú ilé, kí ló fa ẹ̀jẹ̀? Bàbá Mohbad sọ pé òun rẹ́jẹ̀. Àbúrò ìyá Mohbad gan tí ò kì í ṣe tí wọ́n àti bàbá Mohbad tí wọ́n rẹ́, wọ́n sọ pé wọ́n rí ẹ̀jẹ̀. Kí ló fa ẹ̀jẹ̀ nínú ilé yín?
Júbẹ̀ ni mo rí o, tó di Kampala o.
Kí ló fa ẹ̀jẹ̀ nínú ilé yín? Wàá sọ, o máa sọ, o ti kúkú sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní o mọ, ó ní you know a lot, a lot tó mọ yẹn, o gbọ́dọ̀ wàá sọ fún gbogbo ayé, ẹnu ara ẹ̀ ló fi sọ.
Sọ fún mi. Sọ pé àìní
Bó wù ẹ́ kó lọ sí kútú weje, kó wù ẹ́ kó lọ sí kútú weje, kó wù ẹ́ kó sá káàkiri. Àyàfi tó bá sọ́lọ̀ nìkan.
Bẹ́ẹ̀ni.
Wàá sọ tó gbà, wàá sọ ikú tó pa Mohbad.
Bó ti máa jẹ́ mi.
Ẹ ṣe, Uncle Ayọ̀. Uncle Ayọ̀ jẹ́ ń bínú báyìí o. He doesn't want to offend anybody, but for him to talk like this, honestly, this is the first time tí Bọ̀dá Ayọ̀ máa sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀, Bọ̀dá Ayọ̀. Ẹ máa lọ, bàbá. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gùrẹ́sì, thanks for your support. Uncle Ayọ̀, ẹ ṣé o. Ọlọ́run á dúró tì yín o. Àgbà yín á dalẹ̀ o. Thanks for all you do. Thanks for your patience, because ìgbà míì gan mo máa pariwo mọ́ Bọ̀dá Ayọ̀, mo máa pariwo báwọn ẹ ní sùúrù, sister mi, ẹ wò, you are the best. God bless you all. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n end ẹ̀ sìn. Bye bye. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé àwọn ilé ìjọ ẹni tó ń ṣeré àbáwọn ilé ìjọ ẹni tó fẹ́ jogún? It's so painful, and this is my problem with Wunmi. Ìwọ ló wà nínú ilé ìgbà tẹ́ni ikú. What happened to Mohbad? Mi ṣe kọ́ ní ṣòta ló ń pè. Hello? Ṣé kò ṣe pé ẹ fẹ́ sọ fún mi bó ṣe kókó bọ̀ yín dì í? Ẹ wà lórí speaker o. Ṣé kò ṣe pé ẹ fẹ́ sọ fún mi bó ṣe kókó bọ̀ yín dì í? Ẹ wà lórí speaker o.
Ẹ jọ, ẹ jẹ́ kí family bá wa bèrè lọ́wọ́ ẹ̀ gbà tó sọ wípé ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú, kó wá explain.
Ẹ bá tún béèrè ìjọ mi, wọ́n ti lọ, ó dàbọ̀. Ṣé ń ráwọn gbé borùn kí n máa béèrè ikú? Wọ́n ti lọ, àbèrè ńjọ mi. Bọ́dá yóò láì kọ́ máa wá grant interview báyìí. Èmi náà lè sọ pé mi láì kí n máa gbé bàbá wa. But it's okay. Ah, Yèyé Júdí, ẹ̀ lè kọ́lé mi ń lọ bí iṣẹ́ ẹ̀. Ẹ má bínú, mo ń lọ bí iṣẹ́. Okay, ọ̀la mi ní sọ̀rọ̀ lọ́la, mo promise gbogbo yín. Calling show tí n bá ṣe bẹ̀rẹ̀ báyìí, a máa ní sùúrù tó rà àwọn ará Amẹ́ríkà. Mo á bẹ̀rẹ̀ bíi 3, 4. Kẹyà lọ jí o, màá bẹ̀rẹ̀ bíi 3, 4. Tí n bá ti bẹ̀rẹ̀ báyìí, calling show ni, I'm not gonna talk. Okay, wọ́n ń pè. Hello?
Dayọ̀ Mohbad.
Hello?
Hello, Bọ̀dáyọ̀. Ṣé kí gbé yín sí speaker?
Hello?
Bọ̀dáyọ̀, ṣé kí gbé yín sí speaker?
Yeah. Yes.
Okay, ó yá, mo gbọ́.
Gbogbo ẹ̀yin tí ẹ ń jà lórí pé ká rí justice lórí Mohbad, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹbí Alọ́ba, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín pé a mọ rírì gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe, a mọ rírì ẹ̀, a mọ lóore. Wọ́n ní kò sí bí orí ṣe máa bó ṣe máa rìn kó má mì. Tí a bá rí ibi tí a ti fi gbà ṣe èèyàn kan, bóyá bàbá Mohbad wọ́n fi ibì kan ṣe àwọn kan, kí kán má bínú, kán jọ̀, kí wọ́n bá wa gbà á bí wọ́n ṣe wà. So nǹkan tí mo tún sọ pé kí n sọ nìyẹn pé ẹ jọ̀ọ́, on behalf of Alọ́ba family, pé ẹ má dẹ̀yìn, ẹ má dẹ̀yìn lẹ́yìn wa o. Ẹ̀yin là ń rí, gbogbo ayé là ń rí tí a fi mọ̀ pé òkè justice yìí a máa ṣe kí ni?
Ó máa ṣe ṣe.
Tí ó bá sẹ́yìn, kò sí àwa o.
Bẹ́ẹ̀ni.
So ẹ má fi bàbá Mohbad lẹ̀.
À ní fi wọ́n lẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ẹ bá abẹ̀yìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ dáríjì bàbá Mohbad o. Gbogbo ẹ̀yin bloggers, gbogbo ẹ̀yin supporter, gbogbo ẹ̀yin likers, commenters, sharers, ẹ jọ̀ọ́, anywhere tí bàbá bá ti ṣẹ̀yìn, àbí tó ń kọ́ ayọ̀ ti ṣẹ̀yìn, àbí tí gbogbo family Alọ́ba ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọn o nítorí Mohbad.
Justice Is a must, and then we must get that justice.
Amen. Amen.
Lágbára Ọlọ́run.
Amen. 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 Ọkọ Ayọ̀, òkè wọ́n ti lọ. Ẹ má bínú o. Ẹni tí bàbá bá ṣẹ̀, ẹ jọ̀ọ́. Sister Valerie ní double pay lè ní. Ẹ̀yin ẹ fi mí lẹ̀ jàre, ṣe káwọn aráàlú òyìnbó. Wọ́n ti ń bá mi ka iye tí máa gbà lénìí. Wàhálà yín kọ̀ jàre. Ẹ jọ̀ọ́, ẹni tí bàbá bá ṣẹ̀, gbogbo ẹ̀yin bloggers pátá, mo kúnlẹ̀ fún yín, ẹ̀rí mi o. Ẹ má bínú. Tó bá yẹ pọ́gọ̀ bàbá náà mo ti fi ṣẹ́ gbogbo yín náà, ẹ má bínú. Ẹ jẹ́ ká ro cause kankan tá à ń dúró tì. Ẹ jẹ́ ká ṣe láṣeyọrí, ká ṣe láṣeyege. Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀. Ẹ ní rògbò ọmọ. I could feel the pain in Baba's voice. Ó ń dùn bàbá yẹn gan. Tí ó bá ṣe pé bọ̀dá yẹn, bọ̀dá yẹn tó kọ̀ tí wọn, bàbá fẹ́ sọ̀rọ̀ gan. Tèmi nǹkan tèmi ò dẹ̀ ṣe like kí n máa jẹ́ kán lọ ṣe interview àbí kí n máa gbọ́n wá kọ́ wa máa sọ̀rọ̀ nìyẹn. Mo mọ̀ pé ká láwọn blogger mi ni ọmọ máa béèrè ọ̀rọ̀ lọ, but I don't want him to say a lot because he's even pained. He's pained. Bọ̀dá yọ̀ tẹ̀dẹ̀ rí tó ń sọ̀rọ̀ last yẹn, bọ̀dá yẹn wọ́n jẹ́ nìkan tó yẹ pé he doesn't want to hurt anybody. Gbogbo èèyàn kẹ́ ìṣẹ́ gan máa bẹ̀yìn. Ìjọ tí mo bọ́ta tí mo sọ̀rọ̀ sí bàbá, mo láti pè wọ́n, wọ́n ń pè mí náà o, tó ń bẹ̀ mí. The fact pé mo tún sọ̀rọ̀ ṣáà pé mo tún sọ̀rọ̀ sáwọn náà. They are such a peaceful family. It's just unfortunate pé wọ́n lọ ríyàwó nírúbẹ̀ yẹn, but ah, nígbègbè lórúkọ Jésù. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí bàbá bá ti ṣe àbí tí family wọn ti ṣe, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. 4 o'clock lọ́la, I promise you all, I will put on my phone. Mo ò ní sọ̀rọ̀, ẹ lọ mú gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ máa call in. Tí Justice Ika, ẹ máa bá mi gbé àwọn tẹ́ mọ̀, àwọn tẹ́ fẹ́ kán wá join wa náà. So tá bá gba Facebook láyè, àwọn TikTok náà contribute wọn, Facebook náà contribute, TikTok náà contribute. Tomorrow is gonna be for you all. I'm not gonna talk. Mo ti ṣe talking lẹ́ni, and people want to call 4 o'clock Nigerian time. Yeah, àtijọ́ ń lo time kan náà, mo mọ American time tó máa jẹ́, but 4 o'clock Nigeria time. Yeah, Nigeria àti UK ti ń lo time kan náà, àti change lánàá níjọ́ Sunday. Yeah, so it's 4 o'clock Nigerian time. Ṣé gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. I appreciate you all so very much. Ẹ ṣé tẹ́ ẹ relent nínú justice for Mohbad. I appreciate you all from the depths of my heart, and everyone that is supporting justice for Mohbad genuinely, and from on behalf of Mohbad Aloba's family, we say thank you so much. Please share this video. Ẹ bá wa send ẹ sí Linda, ẹ bá wa send ẹ sí Instablog Túndé Ednut tó ń sọ pé bàbá sọ pé òun ò fẹ́ DNA. Ẹ bá wa send ẹ old video lọ gbé. Ṣe gbọ́ pé bọ̀dá yọ sọ́nsìn pé àwọn ọ̀rá ń béèrè DNA yẹn lábẹ́ ni tẹ́lẹ̀ káwọn Wùnmí tó gbé ọ̀rọ̀ jáde tú Ìyábọ̀? Wọn náà ọ̀rá ń ṣe lábẹ́ òkú òru lọ́ fi ń ṣe. Ṣóyè yín? So gbogbo ìgbà tí bàbá sọ pé òun ò fẹ́ DNA yẹn, wọ́n wò pé àwọn sì lè iron things out lábẹ́ ilé. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ debunk gbogbo fídíò lórí burúkú tí ìyá Mohbad ń gbẹ́rù sórí tó ń sọ pé bàbá sọ pé òun ò fẹ́ DNA. Ẹ bá mi debunk, ẹ jọ̀ọ́, ẹ ṣé. So I will catch you all tomorrow by God's grace. 4 o'clock I will be here. You all will call in. Ẹ máa call in. Máa fún yín ní 4 good hours ká fi ṣe calling show yẹn. 4 good hours. Tá bá bẹ̀rẹ̀ ń 4, máa end ní 8 o'clock. I promise you. Ṣé ti gbọ́? Thank you so much. God bless you. Permission to fall out now. I cover you all with the blood of Jesus. I sanctify you all with the blood of Jesus. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ikú kíkú kan ò ní pa yín. Àìsàn káìsàn ò ní gbé yín wọ̀. And anybody that cursed you all will be cursed. Anybody that bless us will be blessed in Jesus' mighty name. Love you all so very much. Have a beautiful, lovely evening. Love you. Bye-bye. Good night. God bless. Bye. Bye, Instagram. Bye, TikTok. Bye.
Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ah, see. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story.
Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́, má yí kúrò níbẹ̀ tó léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́, má yí kúrò níbẹ̀ tó léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be baba. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́, má yí kúrò níbẹ̀ tó léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.